Ẹ má fẹ́ kú bẹ́ẹ̀ jàjà kò dá.
Òrè ló ń pé ó jẹ́ dodo àtẹwà. Ó ti fẹ́ báyìí. Bàbá Dábì èèyàn pàtàkì.
Ènìyàn èèyàn àtàtà. Fẹ́lẹ́bí.
Bàbá Dábì èèyàn pàtàkì.
Ènìyàn èèyàn àtàtà. Fẹ́lẹ́bí.
Bàbá Dábì èèyàn pàtàkì.
Ènìyàn èèyàn àtàtà. Fẹ́lẹ́bí.
Agbádá ló yẹ kí mi náà wọ̀ ẹ̀ ń ṣì tì mí. Pàṣẹ. Wọ́n balẹ̀ dẹ̀dẹ̀. Pàṣẹ. Ìbáwọ̀ tì mí o. Adigbágbọ́lá.
Nígbà bọ̀lá lágbó bá
Balógun dẹ́dẹ́ dára mi, balógun gbogbo ṣẹṣẹ. Pàṣẹ. Onírọ̀ táwọn kan máa ń jòrò lè rẹwà.
agbára
Nẹ́ẹ̀mà orí tí bá ń kọ́ bò lẹ́lẹ́ já.
Àìsè
Oní bàbá ń tó bò lẹ́lẹ́. Abẹ́sàs orí tí bá ń kọ́ bò lẹ́lẹ́ já. Nẹ́ẹ̀mà bàbá ń tó bò lẹ́lẹ́.
ẹ̀yìn sí màmá
Ọba onírọ̀ rẹ̀ o.
Orí tí bá ń kọ́ bò lẹ́lẹ́ já.
èèyàn dẹ̀bi dé
Bàbá ń tó bò lẹ́lẹ́.
Onírọ̀ táwọn kan máa ń jòrò lè rẹwà.
Nẹ́ẹ̀mà orí tí bá ń kọ́ bò lẹ́lẹ́ já.
Àìsè
Oní bàbá ń tó bò lẹ́lẹ́. Abẹ́sàs orí tí bá ń kọ́ bò lẹ́lẹ́ já. Nẹ́ẹ̀mà orí tí bá ń kọ́ bò lẹ́lẹ́ já.
kéde àìsè
Oní bàbá
Mọ́sùrù gbogbo Sábó State wọ́n sì.
ẹ̀ dáadáa jẹ́ ká gbọ́.
ọmọ òṣèlú
Àwọn aláàjì sílẹ̀ mọ́tò wọ́n sì máa ń tọ́jú bàbá ọba.
Àtìrálì bàbá.
Bàbá ọba Sábó State, alága kàsí ẹ̀tọ́jú gọ́fúnà Sábó State, alága bàtà ẹ̀tọ́jú sínétọ̀ ẹ̀ gbogbo Sábó State, alága Sàìdì àti pa ìyẹn náà dá pàṣẹ lóòlùwà mo ti lóòlùwà olófún ẹ lóye. Ó kí wọ́n ti ẹ̀ pé kéèkì wa lásán, wọ́n appreciate.
Àtìrálì
Wọ́n ti ẹ̀ pé kéèkì wa ẹ̀yẹ́ èèyàn ẹ̀rọ àwọn Sábó State, wọ́n gbé kéèkì wa.
Ọlámídé wọ́n mọ̀.
Wọ́n tún yà lù sí àti microphone, wọ́n ní kí n máa lọ lù yẹn lé, kò sí wàhálà.
Big Abbas ọmọ big champion.
Àtúnwáṣe. Ọjọ́ ṣé wọn ò fi skúṣì ìsìnbàṣọ?
Mọ́ Abbas. Máa gọ̀. Ọmọ big champion ọmọ akílẹ̀. Lamẹ́ríkà gbádìí gbádìí gbádìí. Nẹ́pà.
Ẹ̀rí pé mọ́síkì ń gbàgàn jù gan lọ.
Èsì bàbá jù bọ́ lọ.
Ó jura wọn lọ.
Abẹ́sàs. Èsì Nẹ́pà.
Ó jura wọn lọ. Ó jura wọn lọ.
Èsì bàbá jù bọ́ lọ.
Ẹgbẹ́ mọ́síkì ń gbàgàn jù gan lọ.
Èsì bàbá jù bọ́ lọ.
Ibà àti owó sẹ́yìn yẹn ṣe wo.
Èsì bàbá jù bọ́ lọ. Èsì bàbá jù bọ́ lọ.
Ẹ̀yin dàlá bí ìmọ̀lẹ̀.
Èsì bàbá jù bọ́ lọ.
Ẹ̀yin ìjọba tó kọ́ fújì ẹ̀ṣọ́.
Èsì bàbá jù bọ́ lọ.
Wo tí bá ti kọ́rin everybody pàtẹ́. Ẹ̀yin tìjọba tó kọ́ fújì mọ̀ ṣe.
Ẹ̀mí àìsí lórí òkè.
Nẹ́pà ọmọ aṣọ́dún.
Èso òsì ọmọ jẹ.
Ọmọ mọ́mí Sunday. Nẹ́pà lójijì.
Ẹyẹ sáyidi.
Ọmọ aṣọ́dún lójijì.
Ẹ̀yin tí ìjọba tó kọ́ fún jẹ́ mọ̀ ṣe o.
Délé Fáìtà lójijì.
Ìsú lórí òkè.
Nẹ́pà ọmọ aṣọ́dún.
Èso òsì ọmọ jẹ.
Ọmọ ọlọ.
Ẹ̀yin tàlà bí ìmọ̀lẹ̀.
Ọmọ mọ́mí Sunday sí kákan jù kọ́ lọ.
Ẹ̀yin ìjọba tó kọ́ fún yìí ẹ̀ṣọ́.
Ó sí kákan jù kọ́ lọ.
Wo tí bá ti kọ́rin everybody pàtẹ́. Ẹ̀yin tíjọba tó kọ́ fún jẹ́ mọ̀ ṣe o.
Ẹ̀mí àìsí lórí òkè.
Nẹ́pà ọmọ aṣọ́dún.
Èso òsì ọmọ jẹ.
Ọmọ mọ́mí Sunday. Nẹ́pà lójijì.
Ẹyẹ sáyidi.
Ọmọ aṣọ́dún lójijì.
Ẹ̀yin tíjọba tó kọ́ fún jẹ́ mọ̀ ṣe o.
Délé Fáìtà.
To you. Happy birthday to you. How old are you now? How old are you now? Happy birthday to you. Happy birthday to you. Happy. How old are you now? How old are you now? Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to
Dógúnlé olóyin ìṣàfàmì ọkùnrin gbogbo ọgbọ́n tọlọ́hun ni. Ẹgbọ́n náà gbogbo ìmọ̀ tọlọ́hun ni. Gbogbo làákàyè tọlọ́hun ni. Ọba tí ò lábòsí o, ọba rí tẹ́tẹ́. Gbogbo ọgbọ́n tọlọ́hun ni o, gbogbo ìmọ̀ tọlọ́hun ni. Gbogbo làákàyè tọlọ́hun ni. Ọba tí ò lábòsí o, ọba. Ẹ tó bá ń wò ó, afúnni lówó. Tó bá ń wò ó, afúnni lọ́mọ. Tó bá Olúwa ní o, àfúnni lókìkí o, tí gbogbo ẹ̀ máa fi tàn káráyé sá.
Ṣé Pàṣẹ ti jáde o? Níbo? Ilẹ̀ àbí kò ì jáde o. Ọjọ́ wo ló máa jáde everybody ń sọ̀rọ̀ o. Wọ́n lè tètè láti wọ́n.
Gẹ́gẹ́ bí ọmọ Akin. Ọ̀gá ńlá onífújì Alábí Pasuma Jíbọ́lá, ẹjọ́ ọ̀gá ti ṣe 50, wọ́n ṣe 60, wọ́n ṣe 70 o. Rí Adémi Kàlíso Kàlíso èlé ńlá.
Ẹ jẹ́ ká lọ báyìí, ta ló ń bá ìdè fojúde o, kò sí ara mi o. Ta ló fojú tó kú dùnlé àrán o, kò tí ì sí ara mi o.
Sunday Ilé-Ìjẹ.
Ẹ̀sìkò ta ló fẹ́ jẹ fọ́ tẹ́tẹ́ sẹ́ lórí àkìtàn o, kò tí ì sí ara mi o. Pàṣẹ ara wájú onídìí òwe ká mẹ́rù ẹni méjì ká fi bẹ́ẹ̀ nìkan pàṣọ òkú níjẹ̀gùn gbẹ̀yìn ẹ̀rọ ẹ̀ o, kí wọ́n máa wà kí sàkẹ́yìn aṣọ.
Kì í ṣàkẹ́yìn aṣọ.
Pàṣọ ìwòkú níjẹ̀gùn gbẹ̀yìn ẹ̀rọ ẹ̀ pàṣọ ọ̀rọ̀ máa wà kí sàkẹ́yìn.
Kí wọ́n máa kí ṣàkẹ́yìn aṣọ.
Kélé tó di star ojú màrí o, káwa máa wà kí sàkẹ́yìn.
Sunday kí ṣàkẹ́yìn aṣọ.
Kólé fújì tó di star ojú màrí tó o, káwa máa wà kí sàkẹ́yìn.
Àwọn máa kí ṣàkẹ́yìn aṣọ.
Thank you.
Pè mí o.
Ọ̀ṣọ́mọ.
Sàmì o, Alájì, Ọmọ alájà.
Sàmíwò. A.
Mo pè mí lórúkọ tó pè mí máa jẹ́ òwà.
Olùkọ́ mi ò sàmì o. Mo pè mí lórúkọ tó pè mí máa jẹ́ o.
Àwọn tèmi náà sọ pé kí lè wà lọ ṣókó. Ṣókó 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 tó wá. Alábí akẹ́bàjẹ́ ojú wa. Ọmọ ẹ̀ wà náà bílẹ̀ ọ̀gọ́tọ̀. Bákàlà bákà yàrá bí ọládàáni wà sílá. Ó bàbá bá kàtù. Abẹ́òkúta náà rò ó ìyára ẹ̀gbá. Ẹ̀gbá lára yóò bá ànọ́ra àwọn òdàgbé kọrin. Lọ́dọ̀ Adífágbọ́lá. Lọ́dọ̀ Adífágbọ́lá. Ọba gbogbo ìṣẹ̀ṣe Alábí òhèrè làwọn ṣiṣẹ́ fún. Àwọn náà pè wá lélẹ́rẹ̀. Ọba gbogbo ìṣẹ̀ṣe sẹ́wọ̀n làwọn ṣeré fún sẹ́. Ọlọ́pàá akẹ́gbà jẹ́ lọ́gọ́ta ló jẹ́ rí wa nínú. Ẹ̀yìn tí wọ́n lè pa ojú wa. Ọlọ́pàá káwọn sísá máa ní. Ìjọba tó kọ́ fújì ìrẹ́ òòrùn Alábí ọ̀gá ọba o. Fàánú àwọn òràn òkun ló. Sọ fún gbogbo bísí bọ́dì ìlànà. Ṣẹ́ẹ̀nà ṣẹ́ẹ̀nà bá ṣe. Asúlù kan ló àdúgbò ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣọ́ gbà yín o, ẹ̀ṣọ́ gbà yín o, ẹ̀yin lẹ́yìn rògbò tó ń pòwe. Ọdẹ máa sọ báyọ̀ ọdẹ ń bá. Làṣẹ ní ayé máa díjà sílẹ̀ wọ́n.
Ọ̀hún ni ẹ̀ṣẹ̀ ọmọ kò dá.
Ayé máa díjà sílẹ̀ wọ́n.
Sẹ́lúlà ẹ̀ṣẹ̀ ọmọ kò dá.
Ẹ̀yin tí wàá lẹ́gbàá iṣẹ́ àdúgbò gbogbo ìgbà la máa ń gbọ́ pé wá. Gbogbo ìgbà tá a bá wá sí bíbàṣọ ẹ̀ jójú ó tì wá. Gbogbo ìgbà tá a bá pè wá lé léré sí mi ẹ̀ jójú ó tì wá. A máa rí yín ẹ̀ máa ń jáde bàṣọ lówó ló jẹ́ ká appreciate, ló jẹ́ ká mọ̀ pé aláwọn tiwa níbí bá a sí òsè la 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 làkàtà ọ. Ọmọ ìyàwó ànábì làgbà alábíà Fatia Fuji general overseer àtọ̀sọ àmì Fuji Paso ṣé o Fuji làlàbí gàgà òtún sáàmù ọ̀rọ̀ ìtọ́sọ kí ni wàá láàjì seven up aláàjì yóò ti pẹ́ olówó kan ti pọ̀ tó yẹ pọ̀ àsìngá Fuji làlàbí ó jẹ́ yọ. Gbọ́ ṣé Paso ọjọ́ ẹ̀kọ́ Alábí ọjọ́ ẹ̀ náà ni o. Paso Las Vegas, Paso Àríyá. Paso Chicago.
Lórí ètò òṣù.
Àlùjọ náà Fuji ṣebí òpè ládùúgbò ní ìgbé babadé.
Ìyẹn ní ọjọ́ ènìyàn pẹ̀lú Ọlọ́run.
Ẹ ṣerere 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 ṣerere.
Ẹja ṣe Ìka sùn.
Ṣerere ṣerere.
Ẹ ṣe
Ẹ ṣerere ṣerere.
Ẹja ṣe
Ẹ ṣerere ṣerere.
Ẹ ṣe
Ẹni ṣe orí nǹkan gbà o, bèlè ta sí ẹni ṣe ká o. Ẹ jọ̀wọ́ ẹ jọ̀wọ́ wá rè o.
Ire ló pé ìkà òsùn.
Ẹni ṣe orí nǹkan gbà o, bèlè ta sí ẹni ṣe ká o.
Èrè ló pé ẹ jọ̀wọ́ ẹ jọ̀wọ́ àárẹ̀.
Ẹgbẹ́ ọtí ìdè. Ọ̀rọ̀ aṣọṣọ bẹ̀rẹ̀ kílẹ̀ tù rí. Ẹgbẹ́ mélòó láfẹ́kà nínú eyín Adégbèlé. Dìsẹ́mbà ti wọlé wẹ́rẹ́. Kẹ́yìn tí wọ́n ṣe jẹ́jẹ́ ogúnlé lábàgàmì àlọ́bí orin lọ. Kálí rọ́dún tó bọ̀ wá sí ojú wa ní rọrùn rọ̀ṣẹ̀ kúnlẹ̀ pọ̀ brighton. Alábí wa mọ́mọ́ bá wá sí sílá. Ẹ̀yin tí wọ́n kúnlẹ̀ pọ̀ brighton alábí ké tán-tán. Bẹ́ẹ̀ bá fẹ́ wa mọ́tò, ẹ dẹ́kun ẹ má mutí. A lè ní a má ṣe fàájì. Bá a bá tún ṣe fàájì jí mọ́ra tó ti bọ́ sójú pa ti yóò. Ẹ má wàá mọ́tò yìí, ẹ dákun o. Ẹ̀yin tá a la bí bá a tún máa mọ̀ ń bá wọn. Kálí rọ́dún tó ń bọ̀ ọkùnrin ọlọ́run. Ọmọ ẹ wà nà mí là gàdákun. Pàṣẹ lẹ́yìn o. Ìjọba nílẹ̀ o. Ìjọba fojì ìtàn sọ. Fáyẹ́tì àfojì pàṣẹ. General Overseer ọ̀gọ́ta o. Ẹ wọ yín dẹ̀mí ẹ sọ fún wọn pé kò sí slogan méjì ní ìgboro. Ẹ báwo lọ tí wọ́n sọ wọ́n.
Ṣé fújì là ń wí?
Wọ́n wí bẹ́ẹ̀.
Dédé àwọn tó mọ̀ fújì ló sọ pé.
Ìdodo ní ìdájì ara o.
Ó lè
Ojúlówó tó nù wá. Bàbá ìṣẹ̀ṣẹ̀ báwọn ní dàbà sí wá.
Bàbá ẹni tó ń ṣe ibi tí mo bá ṣe dé. Àtọ̀jọ́ orí mi wọn ò tún gbọdọ̀ máa bá mi.
Níbi eré ọmọdé, eré ẹ̀fẹ́ àṣedàrú lásán. Gbọ́ iṣẹ́ tó ṣẹlẹ̀ Pàṣọ. Eré jòrò lọ Pàṣọ. Ibà wá sí owó sọ̀rọ̀ àgbàtà. Ìjọba tó kọ́ fújì làgàtà. Àmì fújì Pàṣọ. Fáti àfújì làlàbíó. Ògiri ojú ló tẹ̀ rí yẹn. Ògiri ojú ló tẹ̀ rí yẹn. Kò ṣe fèjà lọ. Láì ṣayírí, láì ṣàfọ́fọ́ pé mu. Ọmọ jẹ́ láàjọ ẹ, ṣáyẹ̀ ògùn ojú ni. Òrẹ́ ní ìtàn sọ bá wa sí àgbà ìjọba náà. Mo wọ́n sọ̀rọ̀ gidi yóò ṣe, mo tún jẹ́ tó lórí alábẹ́gbèrè Jíbọ́lá mo dágájá. Torí ìmọ̀ràn tata ní ilé ayé yìí, làṣẹ máa ń yọ òdo òdodo Paso.
Ṣé àlùjọ ọlọ́mọ òjọ̀ kan tó máa wáyé látọwọ́ bàbá ọpẹ́?
Kò jọ kan. Ẹgbọ́n àwọn tèmi ò fi mí sílẹ̀ nígbà kan. Òjò pé gùn dọ̀dọ̀ Paso rí o, èmi tọ́sọ̀ kò dé. Ọ̀rọ̀ Paso náà, òun náà sá, náà sá, náà sá náà pariwo kiri. Ọ̀rọ̀ àlà.
Òun ló ń sọ. Ṣàmútàmà.
Ọ̀rọ̀ Paso.
Òun ló ń sọ.
Ariwo tún gbá.
Òun ló ń pa.
Bàbá 50 Paso. Bàbá 50 bàbá yín náà rè ó Paso. Ọmọ ya wa náà mẹ́lẹ̀ ọ̀gọ́tàkùn. Ó láòdù, ariwo pọ̀. Ẹ gbọ́ bí ipá nìkan la máa kọ́kọ́ ṣe 50 nínú eléré.
Ariwo pọ̀ àfi bí ẹ̀ ń pé àti post íńtánẹ́ẹ̀tì kúnlé làbàkà mi àlàbí lóṣorí ẹ̀yin tèmi làbàkà yẹn mọ̀ ṣọ́gbọ́n ọlọ́pàá proprietor gbogbo ẹ̀yin tẹ́ ò gbà Kúnlé Pasuma ẹ má gbà tó bá ti yá. Gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́ra Kúnlé Pasuma ara yín á tó balẹ̀ ìbá àti proprietor Alábí very soon. Ẹ gbọ́ ẹ̀yin tó sọ fún pé àmàlà lẹ́ ń jẹ wọ́n ní ẹ má jà àmàlà mọ́. Ẹni lọ fún ẹ fẹ́ràn àwọn bàbá ń kọ́ yín pé kẹ́ẹ̀jẹ́ dodo àtẹwà Kúnlé làbàgà mi Àlàbí ẹ̀rín lọ́mọ tó bá rùn yín nínú làbàgà bá àsìkò kan wá. Ọlọ́pẹ́kùn lè bọ̀ Brighton Alábí ẹ̀dúró jẹ́jẹ́ ẹ pọ̀ o láfún ló ń jẹ ẹgbà ọmọ yàrá náà bí ara bí ó bọ̀ Brighton ìwà wá sí ó. Ó lọ́rọ̀ mi gan tó ti gbọ́ bàṣọ ti pẹ́. Ó lọ́rọ̀ mi gan tó ti. Ẹgbẹ́ wọn gbọ́sọ̀ pé òun ò lè máa jẹ ẹ́.
Lójoojúmọ́ ẹ̀jẹ̀ jẹ́ sàámà.
Ìgbà tó lọ́tọ̀ bọ̀ òun gbọ́ bí nípa pàdé mi wé.
Olùjẹ́kújẹ
Sáà ní ìlú ọjọ́.
Àti ṣàwámọ̀ bàbá dúró nínú
Gbọ́ olóògbé ìlànà. 90% lọ ṣì láwọ́ yìí, àṣọ ni wọ́n ń pè. 90% ká nípa o pẹ̀lú dé.
Àṣẹ ni wọ́n ń pè.
Ẹ̀pọ̀ o nínú 100% yìí bọ́lá. Pàṣẹ tí kò 90 o. 9% tún ti gùn ó. Undefeated sinimá àgbọ̀. Nínú 100% yìí bọ́lá. Pàṣẹ tí kò 90 9% tún ti gùn ó. Sinimá àgbọ̀. Òpó tó gbé sọ́mọ̀ dúró báwọn lọ̀tẹ̀ báwọn tọ́ba wọn bí tó wà wọ́n ti gbé Julius Berger wọ́n ti ní kó wù kúrò tó bá ṣe pọ́n ní power lórí panorama wọ́n ti ní kó tó jù mí ṣùgbọ́n Ọlọ́run lójú wọn.
Òun ló gbé mi borí.
Àwọn tẹ́ni máa wà ní ọ̀rọ̀ alukura ní Yorùbá kábà ní òjẹ́ Adijatu ní òṣò.
Ló gbé mi borí.
Àwọn tẹ́ni máa wà ní ọ̀rọ̀. Kábà ní ògbà Adijatu ní òsùn Kúránì ní òjẹ́ o.
Ló gbé mi borí.
Àwọn tẹ́ni máa wà ní ọ̀rọ̀. Ọmọ yìí sí mi rí ṣètì mi rí o ṣe yìí sí mi rí ṣètì.
Gbáàdì tọ́ba gbowó wa kà á gbà. Bàbá 50 Èkó ojú Èkó wọ́n mọ̀.
Ṣé yìí sí mi rí ṣètì mi rí o àwọn tèmi rẹ̀ sẹ̀ẹ̀bọ̀ ẹ̀tọ́ tó máa rí wa lójoojúmọ́ wọ́n mọ̀ bó ṣe rí pàṣẹ o. Àwọn tìjọba ò sẹ̀ẹ̀bọ̀ ẹ̀tọ́ tó rí wa lójoojúmọ́ sẹ̀ wọ́n mọ̀ bó ṣe rí pàṣẹ o. Ibà sí o bẹ̀rẹ̀ gàdá ṣó. Àmọ́ yàrá àná pépà so. Ìmọ̀lẹ̀ tó kọ́ bí ìlà bàtà mọ́ dọ́gọ́dọ́gọ́. Torí pé nítèmi nítèmi o, òjò bá wọn sí mi kọ̀kọ́.
Èèwọ̀.
Òjò bá wọn péjọ, àbòsí òun wọ́n ní màá rí funfun lọ́nà.
Àbòsí
Ẹ̀yin tẹ̀gbá abẹ́gbẹ́ àbọ̀dání.
Ifá. Ojí àbòsí.
Abẹ́gbẹ́ àbọ̀dání. Abẹ́gbẹ́ ọmọkùnrin wájú. Dídán lọ kò dúró ẹ̀wọ̀n àdáńgbé èdè ọmọ tó tún ìwọ̀n rẹ̀
Ifá.
ọmọ tó tún ìwọ̀n rẹ̀ ó ní ọmọ tó tún ìwọ̀n rẹ̀ ní ìgboro.
Olùṣèṣin
Aláwọ̀ tèmi bá Pàṣẹ náà Pàṣẹ náà ń jò ó. Aláwọ̀ tèmi Pàṣẹ náà.
Orí Pàṣẹ náà jọ.
Wọ́n tí ẹlẹ́lómi hàn lẹ́yìn Àlàbí. Àbí ìjùmọ̀ olùkọ́ Ọlọ́run ìsọ̀rọ̀. Gbọ́ inú àwọn fásitì lójoojúmọ́. Bí mo jẹ ńlá sókè àbí. Kọ́bí àìsí ìwé. Ó dàbí atẹ́gùn tó wà bí ìjìbọ̀ o. Ìgbà tẹ́gùn ẹ̀jọ́ dáadáa o. Ìgbà tẹ́gùn ẹ̀jọ́ dáadáa. Ìgbà tẹ́gùn ẹ̀jọ́ rẹ̀ o. Gbọ́dọ̀ ènìyàn lọ́sọ̀.
Ẹ̀ṣẹ̀ pẹ̀lú ẹ̀rù láṣẹ yìí. Ẹ wo wàásù. Bàbá tó wàásù. Ẹ̀ṣẹ̀ bọ́ọ̀lì ọmọ ọ̀lù. Àbọ̀ ìbẹ́. Adé ìfẹ́ gbogbo ṣíà. Ọmọ àṣọ.
Ènìyàn lọ́sọ̀.
Àgbẹ̀fẹ́.
Àwọn ènìyàn lọ́sọ̀ yìí. Àwọn ènìyàn tí mo rí làwọn Afẹ́nifẹ́re tọ̀hún fẹ́ bá a sì máa dénú. Wọ́n máa ń yà pọ̀ lèmi ò mọ̀ ọ́ sọ. Àwọn tèmi wọ́n máa ń yà pọ̀ lèmi ò bá ṣe.
Àgbẹ̀fẹ́ ló máa ń ṣàpọ̀lé.
Gbọ́dọ̀ alágbẹ̀dẹ tó lurin lójú kan àmì lórí o. Àmì lórí àmì bẹ̀ o. Ẹ̀dọ̀rí iṣẹ́ fojì ayọ̀ ń bẹ́ níbẹ̀ fún mi ló jẹ́ kó tó ṣan. Bẹ́ẹ̀kẹ́lẹ̀ gbọ́dọ̀ yàrá bí ọlọ́dàdì wà sí rárá ẹ̀rọ ẹgbẹ́ra wà yìí. Ọlọ́gbẹ̀lẹ̀ gbọ́dọ̀ yọ ọlọ́dàdì bàràkàtò ọlọ́dàdì rọ́ọ̀kìbá ìlọ́dàdì junior ẹ̀ lọ́mọ. Ìfọwọ́tìmí ẹ̀ ṣe Adífágbọ́lá. Adífágbọ́lá sọ́ni ìwọ́n kò yẹ ṣe ìfọwọ́tìmí ilẹ̀ bá lókun ọba ti ṣọṣẹ́. Ìfàrọ̀ ti yàn ọkọ̀ tó yàn o. Ọkọ̀ bọ̀kọ̀lá o. Ọkọ̀ rẹ́dí àti ìmú ọkọ̀ orúkọ àti o. Ọkọ̀ lọ́fẹ̀ẹ́ sí London. Ìfàrọ̀ ti mi Adífágbọ́lá. Balógun ọba gbogbo ìṣẹ̀ṣe. Lógùn State o. Lábàá ọ̀kan ẹtọ̀tọ̀ yẹ̀wò o. Ẹkùn kárẹ̀ ọba kábíyèsí náà jùmù níkò ẹ̀kárẹ̀ o. Onírọ̀ gbogbo tí ọ akíní ẹkùn kárẹ̀ jíjí wá gbogbo ẹ̀yìn baálẹ̀ pátápátá ẹ̀ṣọ́ àdókọ́ baálẹ̀ ní má bàa mọ̀ṣọ́ èèyàn kúnlẹ̀ akẹ́bàjọ́ mọ̀ṣọ́ kú kálẹ̀ sáké èèyàn bá sí ọ̀rẹ́ yóò ṣe o. Iye mọ́jọ́ wọn yẹ sáké ogún kálẹ̀ náà. Ayédáadé ní ìlú Ẹ̀gbá gbogbo ọ̀nà dáadáa. Ìbá àzàkẹ́wà jẹ́ṣọ́ ẹ̀kọ́ àdúrótì Adífágbọ́lá ìfàrọ̀ ti yìn ó lábàá ẹ̀ka lóní akédodo.
Ẹ̀yin tí wọ́n tẹ́ wá nítorí tiwa ọmọ ìyàwó àná mi yẹ ṣàdúgbò. Ẹ̀yin tàlà bí Pasuma yẹ ẹ̀ṣẹ̀ o, ẹ̀yin ìjọba ṣo ó yẹ jẹ́ ká nínú ẹ̀mí o. Ẹgbẹ́ ẹjẹ́ ká tuntun Pasuma ṣàtà àlejò látòrí recognition tó gbogbo ká tó kọ́ lọ́dún sábàárọ̀ tún fún mi I myself yíyá kó bá lè dojú tàtẹ̀ ìwà lọ. Àsìkò yẹn níbi ìpìlẹ̀ ń pè ní Paso jẹ́.
Àwọn ọ̀gá Olúmọ wọ́n kó jẹ bẹ́ẹ̀.
Many people ló ń pè ní Paso jẹ́ o. Torí pé wọ́n lo àsìkò o. Ìjọba kúnlé ìmọ̀lẹ̀ o. Ibà sí àbàbà o. Àlùjọ náà fojú bàbá wa o. Ọdún mẹ́ta mi torí mi wò ó. Ṣí mi márùn-ún èèyàn tó ní.
Ṣé
Ó di méjì.
Kọ́sí sọ̀rọ̀.
Ẹ lánàá ẹgbẹ́ orí òtútù sáré bá ṣe ṣe.
Kò séré bẹ̀.
Ẹbí mẹ́ta mi torí mi wò ó.
Èṣù mi márùn-ún.
Èèyàn tó ní sẹ́.
Ṣé wù
Ó strong.
Kọ́sí sọ̀rọ̀.
Ẹ̀yin tí wọ́n ṣe òtútù sáré bá ṣe ṣe. Láti sọ pé ó sì ń gbádùn jù kan lọ.
Èsì dákan jù kan lọ.
Ọ̀la bí ìmọ̀lẹ̀.
Èsì dákan jù kan lọ.
Ìgbà wá sí ọ̀gá ọ̀gá.
Èsì dákan jù kan lọ.
Ó sì ń gbádùn jù kan.
Èsì dákan jù kan lọ.
Ọlọ́gbẹ́ ó sọ̀rọ̀ ìgbà bàbá.
Èsì dákan jù kan lọ.
Èmi ọ̀la bí ìmọ̀lẹ̀ o.
Èsì dákan jù kan lọ. Èsì dákan jù kan lọ.
Capital Chief yìí tán sọ.
Èsì dákan jù kan lọ.
Fatia fún ìyá.
Èsì dákan jù kan lọ.
General bá sí àbábá.
Èsì dákan jù kan lọ.
Oṣù kan àmì fújì ìbáṣe.
Èsì dákan jù kan lọ.
Ṣé ìwé kúlé?
Èsì dákan jù kan lọ.
Àlùjọ́nà fújì ìtàn sọ.
Èsì dákan jù kan lọ.
Èmi àlàbí ìmọ̀lẹ̀ o.
Èsì dákan jù kan lọ. Èsì dákan jù kan lọ.
Ojúbọ àwọn tèmi ìwé sábà ìnà sọ pé o. Orin tí bá ń kọ́ gbogbo ló sá. Wọ́n sọ bẹ́ẹ̀ táwọn kan bá ń jókòó lé wọn.
Orí tí bá kọ́ kò lè jà, ìgbàlúmọ̀lẹ̀, tọ́ bá ń jókòó lé wọn. Olórí tí bá kọ́ kò lè jà, ìgbàlúmọ̀lẹ̀, tọ́ bá ń jókòó lé wọn. Olórí tí bá kọ́ kò lè jà, tọ́ bá ń jókòó lé wọn. Orí tí bá kọ́ kò lè jà,
Ẹṣin
tọ́ bá ń jókòó lé wọn.
Onímọ̀bà
Orí tí bá kọ́ kò lè jà,
Abisas.
tọ́ bá ń jókòó lé wọn.
Fẹ́mi Sars.
Orí tí bá kọ́ kò lè jà,
Onímọ̀bà
tọ́ bá ń jókòó lé wọn. Orí tí bá kọ́ kò lè jà,
Bàbá Ọ̀jì.
jókòó lé wọn. Orí tí bá kọ́ kò lè jà,
Báwo
bá jókòó lé wọn.
Ó sábà ìnà sọ pé o. Orin tí bá ń kọ́ kò táwọn kan bá ń jókòó lé wọn.
Ẹṣin bàbá.
Ó yá ẹjẹ́ ká gbé lárugẹ. Ẹ jẹ́ ká gbé lárugẹ. Ó strong eré fújì ìgbà.
Àwọn máa ní dọ́là rẹ̀. Iwájú làwọn ó máa lọ. Iwájú làwọn ó máa lọ.
Sọ́lọ́mọ̀.
Ẹ̀dá ó máa fẹ́ ní bọ́ọ̀rọ̀ o. Tọ́bí oṣù lórí ẹ̀rí lórí ẹni. Ẹdẹ́gbẹ̀rún orí ẹni lálábàárò.
Orí ẹni lórí ẹni. Sábà wà lé ààrẹ orí burúkú ẹ̀rọ ṣe tiwa.
Ẹṣin bàbá.
Àtàwọn bákòbákò àlà ó ṣíkà. Ẹ̀yin àtàwọn bákòbákò àlà.
Òṣìkà.
Ẹ̀yin àtàwọn bákòbákò.
Òṣìkà.
Ẹ̀yin àtàwọn bákòbákò àlà.
Òṣìkà.
Òkú mi ẹran dà sílé ẹṣin. Ẹ̀yin òkú mi ẹṣin dà sílé ẹran. Ẹ̀yin ọ̀pá iwájú kọ́mọ ti bàbá.
Abániwọ̀rọ̀ bá òrí dá. Òsúná síbi, òsúná síná kọ́ pọ́sí tuntun rí irú àwọn wọ̀nyí kọ́ torí ọmọ. Ẹ̀yin tí ìjọba kájíjọ láṣepẹ́ o, kájíjọ láṣepẹ́. Ẹ̀yin tí gáàsù kájíjọ láṣepẹ́ o.
Àjọ láṣepẹ́.
Ẹ̀yin olólùfẹ́ mi o.
Àjọ láṣepẹ́ o.
Àmì o, kájíjọ láṣepẹ́ o. Consolidation fàyè ṣe pẹ̀lú wọn pè á o. Ẹ bá fọwọ́mọ ẹ̀jẹ̀ kẹrù pẹ̀pọ̀ láńpẹ́.
Ẹjẹ́ ká jẹjẹ lórí ìpàdé.
Gbàgbọ́dọ̀ kò jẹ́rí pé kò sọ. Ṣùgbọ́n ṣùgbọ́n ó tún ti bèèrè ẹ̀yìn ayé.
Tí mo bá kéde ẹ máa bá mi lọ́kàn balẹ̀.
Èrìà just like that bá ṣe ń bá bọ̀ látẹ̀yìn.
Ẹ ṣí bàbá.
Ó mọ̀ olóòkun lọ́la dá èmi lọ́lẹ̀ èmi bàbá pẹ́.
Àlùjálùlù táwọn èèyàn fẹ́. Kókó lórí ìwà lóríṣiríṣi.
Ìyẹn náà náà ẹ̀sán ọmọ ẹ̀sán ẹ̀sán ní bá sọ. Ẹ̀tọ́ ìyẹn náà náà ẹ̀sán ọmọ ẹ̀sán ẹ̀sán ẹ̀sán. Ìyẹn náà náà ẹ̀sán bá so. Ẹ̀yin bàbá olúmọ̀ wà sójú ẹ̀. Ẹ̀jẹ̀ ìròyìn ṣẹ́gun bá so. Ẹ̀yin tí wàá bàbá olúmọ̀ ara bí ojú ẹ̀. Ẹ̀jẹ̀ ìròyìn ṣẹ́gun bá so. Ẹ dákun jọ̀wọ́ ẹnikẹ́ni nínú yín tó bá bá rí ká ló sọ ìyá láwọ́ tó bá bá rí ṣe fi hù ọ̀rẹ́ ẹ̀mí ẹjọ́ ẹ bá ń kí ṣe fi hù pé ṣe ń gan títọ́jọ́ bí mi pàṣẹ òkúnlẹ̀ o ó gbéra tẹ̀gbá o ó gbéra wá sílùú Èkó pàṣẹ láti wá pọ̀npá díẹ̀ lé o ìbá síláàtù mi ẹ kì í ṣe fi hù pé ṣe ń gan. Ẹ bá kí ṣe fi hù mí àlàó ẹ bá ń kọ́dẹ́kúnlé ká àdéṣòro àkọ́tàkó ṣe gan ẹ̀yin tí ìjọba ẹ bá ń kí bàbá oko kádéṣò kò tún dúró sílẹ̀ mo tún ti gbọ́ kò fẹ́ kí n gbọ́ àmọ́ mo ti gbọ́ pé ó tún ṣe rẹ́kọ̀d fún mi òògùn lè bá so kò fẹ́ sọ̀rọ̀ fún mi bá so bá ká ṣùgbọ́n mo ti gbọ́ no more surprise. No more surprise o mo ti gbọ́ gbogbo ẹ̀ jùlọ aláwọ̀ kádùn ọ̀sọ̀ o ó ṣe òògùn ọmọ parí ẹ káàbọ̀ sí ilé agbára agbára ṣẹ́kọ̀ọ́. Wọ́n ní mo lẹ́rù kúbọ̀ ní disciples. Ètò mi ẹ̀ bá ń sọ fún ọ ní pé tọ́bárì mi kàn yín máa ṣọ̀tẹ̀ kó wá bá. Wọ́n ní mo kárí ṣódà sókè mo kà bá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́s, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá.
Bọ́lúlà bọ́ọ̀sì.
Ọba tó ṣe ṣe àdúgbàgbọ́lá ifá náà gbẹ̀yìn ọba sọ. Ẹgbẹ́ àwọn tẹ̀mí wọ́n sì àbá yìí ọlọ́gbẹ́ tọ́jọ́ oníṣègùn bàṣọ wọn yá pagán. Àwọn tí tọ́ tó fẹ́ràn Pasuma jíbọ́ra o tọ́jọ́ lẹ́sìn àbáláyé tọ́fẹ́ràn Pasuma àwọn yá pa o ẹ lè dì wọ́n lójú ẹ lè sọ fún ọ pé torí wọn ò pé sójú o torí kúrò àmọ́ gbàgbọ́ torí pé bí ìbéèrè ni mo gbàgbọ́ ẹ lè sọ fún àwọn tèmi táńjọ́ oníṣègùn bàṣọ pé ká má pè é bàṣọ lélẹ́rẹ́ mọ́.
Ẹ lè sọ fáwọn tèmi jí bẹ́ẹ̀. Tọ́jú oníṣègùn o. Tọ́jọ́lẹ́sìn àbáláyé o. Pé kọ́mọ́ pé bàṣọ lélẹ́lẹ́ mọ́ kọjá. Wọ́n ti fẹ́ mi náà bàṣọ kúlé. Ẹ̀yin tèmi alábí ìmọ̀lẹ̀. Tẹ́jọ́lẹ́sìn àbáláyé o. Ibà sí ẹrẹ́sẹ̀ iye ṣọ́gbọ́n. Gbogbo fún ibà sí àbáta o. Ọmọ ìyàwó ànábì o. Ibà sílẹ̀ àti o àbíṣe lọ́jọ́kọjọ́. Ṣé bọ́sù ti jáde wá?
Olùṣe sí ẹnu òdìlẹ̀.
Ṣé bọ́sù ti jáde wá? Àbí kò jáde wá? Ẹ ò tí ò bá jáde wá. Ẹgbẹ́ ọjọ́ wo ló máa jáde everybody sọ? Ọjọ́ wo ló máa jáde everybody sọ? Pasuma Jíbọ́lá o.
Èṣe ẹnu ti fẹ̀.
Pàṣẹ
Lẹ́lẹ́jọ́ ló mà.
Lọ́bàgà ọ̀sà orí ẹ̀ ló. Bàbá ìjọ lọ́jọ́ kan, a ò tí wá òkè òun náà wí.
Lọ́jọ́ wá ti borí alálàbí jù Àṣà ti sọ wọ́n
Bàbá wọn lórí ẹ̀ ṣàkíyà. Ẹ fún wa ní bàṣẹ.
Láwí.
Ẹ fún wa ní bàṣẹ.
Láwí. Tábà ti rí dídè lágbo.
Tó fèsì àwọn tèmi wá fó sókè wọn ní bàṣẹ ṣe. Ó ṣe tó ṣe wá. Wọn lára bí ó ṣe o.
Àlejò tó ṣe.
Ó dára fún wa lórí, ó dára fún wa lọ́ṣà, ìlú àlùjọ tó bá dìdì, láwọn tèmi mi bẹ́ẹ̀ fún mi tó bá tó ṣe.
Lójú oṣù tó ṣe.
Wọn lára bí ó ṣe o.
Oṣù tó ṣe.
Wọ́n sọ pé ìjọba ò ṣe.
Oṣù tó ṣe.
Ẹ̀ṣọ́ mọ́lẹ̀ tún ti gbé àgbàso.
Ẹṣin bàbá olúwa mi dédé.
Àdìbọ̀gbọ̀lá tún ti gbé àgbàso.
Àbádábì èèyàn.
Ọba ìṣẹ̀ṣe tún ti gbé àgbàso. Ìfáwọ́tì mi tún ti gbé àgbàso.
Ẹlẹ́jọ́ ló mà níyàn.
Àdìbọ̀gbọ̀lá tún ti gbé àgbà mi o. Àdìbọ̀gbọ̀lá ni wọ́n gbé balógun ọba ìṣẹ̀ṣe pátápátá. Mo ti lọ ìlú ẹ̀ ọkàn mi balẹ̀ báwọn kan bá jẹ́ kọ́ wọn tẹ́ báwọn kan bá jẹ́ kọ́ wọn tẹ̀sí o. Ẹ̀yin tó ní ẹjọ́ o, mo bẹ̀ yín o, ẹ má fẹ́ ikú bẹ́ẹ̀ jàǹjà kò dá o. Ẹ̀yin tó mi lè gba ẹ̀yin tìjọba ẹ má fẹ́ ikú bẹ́ẹ̀ jàǹjà kò dá.
Òrè ló ń pé ó jẹ́ ojú àjẹwà. Ó ti fẹ́ bá jẹ́wà. Wọ́n lè lọ́kàn, ó fẹ́ wà jẹba.
Bàbá Dábì lọ́ba dá èèyàn pàtàkì. Àbí òfẹ́. Ifá Kàlífò.
Ẹ má fẹ́ ikú bẹ́ẹ̀ jàǹjà kò dá o.
Ẹ̀rọ àgàbomi.
Ẹ̀yin tí ẹ má fẹ́ ikú bẹ́ẹ̀ jàǹjà kò dá o.
Sálúlà àbè. Ẹ má lọ wùwà àgbáyà.
Ògúnfẹ́ ló bá gbéjà o.
Ògúnfẹ́ ló bá gbéjà o. Àpótí ẹ̀rí ẹ̀ màlúù lọ́kọ̀ ìyá ẹ̀ kúnlẹ̀. Màlúù tí ẹ̀rí yẹn tó bá rẹ́rìn Pasuma àwọn adákẹ́. Erin tí ẹ̀rí yẹn tó bá rí kìnìún àṣẹ mẹ́mẹ́ ẹ mọ̀ kìnìún tí ẹ̀rí yẹn ó ń pè fọ́lọ́hún ọ̀gá ògo o.
Bàbá Dámì lọ́wọ́dá èèyàn pàtàkì. Ẹlẹ́jú ó jẹ́ dodo àtẹwà. Ibú owó tó sùn èèyàn pàtàkì.
Ẹ má bẹ òkú bẹ́ẹ̀ jẹ́ àjà kò dá o. Ẹ má fẹ́ òkú bẹ́ẹ̀ jẹ́ àjà kò dá o. Ẹ tèmi ẹ má fẹ́ òkú bẹ́ẹ̀ jẹ́ àjà kò dá.
Fújì star èèyàn pàtàkì. Ó fẹ́ wà jẹba. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wà. Sọ́lúwà bè. Bàbá Dábì èèyàn pàtàkì.
Ènìyàn èèyàn àtàtà. Fẹ́lẹ́jú.
Ògúnfẹ́ ló bá gbójà o. Ẹ ràn apótí ẹ̀rí yẹn màlúù lọ́kọ̀ ya ẹ̀ẹ́kùnlé. Wọ́n sọ fún yìí o, màlúù tí ẹ̀rí yẹn tó bá rẹ́rìn Pasuma àwọn adákẹ́. Erin tí ẹ̀rí yẹn kìnìún ní bàbá ẹ̀ lọ́jọ́kọjọ́. Ẹ ràn kìnìún tí ẹ̀rí yẹn ó ń pè fọ́lọ́hún ọ̀gá ògo o. Ẹ̀mí kìnìún aláàyè yéé lọ́wọ́ nípa àṣẹ ìjọba. Ọmọ ẹ wà náà mi là kàtà. Bó ṣe wọ́n sọ pé gbẹ́gbẹ̀rí gbẹ̀rí gbẹ. Gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀. Òye máa sùn.
Èèyàn gbà tó jẹ́.
Ẹ̀yọ́ ọmọ ìgboro yóò máa sùn.
Èèyàn gbà tó
Ẹ̀yin tí wàá gbọ́rọ̀ yóò máa gọ̀.
Adé ìfẹ́ ìgbà.
Ìjọ tí mo jó lánàá làwọn kan pariwo.
Dẹ́rù.
Òní ń kọ́, ọ̀la ń kọ́, tọ̀túnla ẹ̀wẹ̀, ìyẹn gbẹ̀ngbẹ̀ àwọn alánìlú.
ayé pé èèyàn máa jẹ́ lọ.
Ẹ jọ̀wọ́ ẹlòlúyẹ́ pa epo bá wọn tiwa.
Òkè òkè kékeré báàlìngà
Mo sọ fún sáàtì ìṣe o, àbára ìdákùnrin.
pẹ̀lú àlejò
Grandpa.
Mo sọ fún sáàtì o, àbára ìdákùnrin.
òkè kékeré.
Aláṣẹ lára aláṣẹ lọ́rùn bàbá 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 kò sẹ́. Ọba níwájú ọba lẹ́yìn ọba tọ̀tún. Ọba tó ṣe ọba tàní òyìn wá. Ọba tó kẹ́ bá ti sálẹ̀. Àtẹ̀lẹ̀ ìbí ẹ̀ ń tẹ́rín. Àtàsọ̀wọ̀n ìbí ẹ̀ ń dáṣọ. Èròjọ́ owó rí. Ọlọ́run ọ̀ṣẹ́ bíbá àṣọ. Èèyàn mọ́nà pé bẹ́ẹ̀ ládùúgbò tí wà nígbàjà rẹ̀ mọ́ ọ́n lólókó. Ẹ̀ṣẹ̀ Buhari Abuji bí Salam, yàwó àwọn abóyá Látẹ́fọ̀, yàfọ̀tá ya Kerim ya Kọdúrì, ya Koyum ya Gafar, ya Asum ya Samadi, ya Ramoni ya Fati, ya Nuru ní bàbá. Yàwó Asiru lọ́lọ́wọ́, orúkọ ni omi bá so. Lójú ọ̀gá yóò gbà ń yọ agbára ọ̀gá ṣọlọ. Olùmọ̀gẹ́ lólùjẹ́fẹ̀, olùrẹ̀ lólùrẹ́fẹ̀. Ọgbà áńgẹ́lì mi ìmọ̀ nǹkan ra wa. Ọ̀dọ̀ yín ló ń gbé o. Ẹ̀yin lẹ́ni wọ́n ní káwọ́. Ẹ̀yin lẹ́ni wọ́n ní káwọ́ sẹ́. Dédé àsìkò yìí.
Àtàwọn pé ṣiṣẹ́ lọ́wọ́ ìyẹn lè gbà. Ní 9th of December jíbọ̀ra o, 2017, second Saturday, 9th of December, ọjọ́ kẹsàn-án oṣù kejìlá ọdún 2017. Orígun ẹ̀rin tó bí yóò ẹ̀gbá áńgẹ́lì mi mọ̀ ń gún ọrùn bàbá ẹ̀rọ wọn sọ́kà ẹ̀kan dúró síbẹ̀. Àtọ́rìsítẹ́ ìjà tó ju àpò tiwa kòsì wọn ọbẹ̀ ògùn lórí àbákàwé tá a máa parí orí àmì. Ọba torí ọba tààrọ ọba tọ̀ lába gbogbo ọjọ́ ọba gbogbo gbà ọba tọdún ọba tóṣù ọba tọ̀sán ọba tọ́jọ́ ọba ti gba ọba tàṣekọ ẹ̀rí igi kò ṣàyìn sátì ẹ̀dánú bó omi bàbá lọ́lá gbogbo ẹranko ní pọ́ kò ṣàyìn lé ọba o ọba tó wúrọ̀ yí ọba tọ̀sán ọba tọ̀lẹ́ ọba tàlẹ́ ọba tọ̀lú ọba tìdájì ẹ̀kọ́ ọkọ̀ bá ọ. Ọ̀gá káàrí náà ní bàbá kábíyèsí ọ̀yìnbó ọba jùlọ. Èdè àfilẹ̀ ilẹ̀ sáàtì. Ẹgbẹ́ ojú. Nínú gbogbo oníṣègùn òun Ogun State ọba ṣe. Ọba ìṣẹ̀ṣe nílẹ̀ yìí o. Ní gbogbo Ogun State ẹsẹ̀ ẹ̀bọ ìgbà pátápátá. Olórí oko gbogbo oníṣẹ̀ṣe o. Gbogbo oníṣẹ̀ṣe lógún State pátá o. Ibà ṣe ẹ̀ṣẹ̀ àgàtà mo kí bàbá. Ọkọ̀ Bùkọ́lá, ọkọ̀ Rẹ́díàtù, ọkọ̀ Lọ́fẹ̀t nínú London ọkùnrin. Ìwọ ò tí ì dé bẹ́rí o. O lè mọ ohun tá à ń sọ ẹ̀ bá sọ ààyè wa. Ọkọ̀ Lọ́fẹ̀t nínú London bàbá o. Ìfẹ́ tì mí ìjà níwọ̀n kò ní Adífágbọ́lá. Bọ́lá bá ti gbé ìjà ẹ̀dá. Ìfọ́gbọ́lá kí ló lùwà ẹ̀tún bínú sí. Ọlọ́run ti gbé ìjà tí. Wọ́n ti sọ fún Pasuma pé kó bínú wọn. Fìmí láyà balẹ̀ sá tí àwọn ní o. Bóde nígbẹ̀yìn kì í rọ́pẹ́ dà o.
Ṣé bọ́lá bá ti gbé
Ìjà
Olúwa ẹ̀dùn bínú sí.
kí ló tún bínú sí?
Bọ́lá bá ti gbé
Adífágbọ́lá
Olúwa ẹ̀dùn Ìbílẹ̀ balẹ̀ sá sí àwọn
kì í mọ̀ ṣeré. Wọ́n bá gbogbo ìṣẹ̀ṣe. Nóbi ṣe nóbi ṣe nóbi ṣeré ṣeré. Bàbá nóbi ṣe nóbi ṣe nóbi ṣeré ṣeré. Ó fẹ́ràn bàbá ẹ̀gbọ́n. Ìṣẹ̀ṣe ló ṣe ṣùgbọ́n kò wo yẹn Pasuma ọkùnrin. Paso ló fẹ́ràn ọkùnrin aláwọ̀. Ibà sí ẹ̀rọ torí díẹ̀ àlàáfíà. Mo fẹ́ náwó ifá. Mo fẹ́ náwó fún fáwọn Pasuma ọkùnrin aláwọ̀. Mo fẹ́ náwó fáwọn Pasuma àjọba. Mo náwó fáwọn Pasuma àjọba. Ó fẹ́ràn Pasuma àgọ́ ní Paso. Mo náwó fáwọn Pasuma àjọba. Ìfẹ́ tí mi já ní odò kẹpẹ́ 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 kájọ pẹ́ òlàdúrà mi ò bá so. Ọba ṣẹṣẹ àwọn tí Ibrahim dèndé yéégún gbóhùn wọ́n ń tọ́jú eégún gbóhùn IBD lọ́dọ̀ mi ṣe wọ́n. Ìfọ̀rọ̀ tì mí ó Dífọ́gbọ́lá ní ẹ̀ o. Adífọ́gbọ́lá tani wọ́n rẹ̀ wà ọmọ jẹ́ IBD mo fọ́ mo fọ́ o.
Ìfọwọ́ tì mí ọmọ eégún gbóhùn ọ̀dà mọ̀ àyí tí òyí ẹlẹ́mọ̀.
IBD mo fọ́ mo fọ́ o. Eégún gbóhùn mo rúṣẹ́. Olóòtóló.
Olóòtóló pọ́nlé. Ọlọ́lọ́jọ́ tí ẹ bá.
Mọ̀ ń ṣe o.
Ènìyàn. Bàbá Dábì lọ́ba dá.
Ọba tó mórí ẹni bẹ́ẹ̀.
Ènìyàn. Kẹ́kọ̀ọ́ mọ̀.
Ọba gbogbo ṣẹṣẹ lọ́gùn ṣe èyí bọ́. Ẹjọ́
Ọjí.
ọba anájúmú níkò. Wọ́n pè yín ní bí o Pasuma àjíbọ́.
Ẹni bẹ́ẹ̀gì lójú.
Ọba ìṣẹ̀ṣe ní ẹ̀bọ́ síbí. Wọ́n ní ẹ̀wọ́ ò sẹ́bọ̀ ìwé rẹ̀. Ibà sí ọ̀sẹ̀ àgàtàkùnlé. Èmi làlá bí ẹ máa wà ìtọ́jọ́ tí ń bá lọ rówó pẹ́rẹ́. Ọmọ sí apọ̀gàn Paso.
Ọmọ yẹru.
Èmi làlá bí ẹ máa alábí ẹ máa o. Èmi làlá bí ẹ máa ìtọ́jọ́ tí ń bá lọ rówó pẹ́rẹ́. Ọmọ sí apọ̀gàn Paso. Tani màá sọ gbọ́ fún Olúwa o, tani màá fọ́ gbọ́ fún o, kókó tí ó bá o.
Ẹ̀rí àbọ̀bọ̀ mú. Olúwa ẹ̀rí àbọ̀bọ̀ mú. Ọjọ́ kí ó bá.
Ẹ ṣe àdúgbò wọ́n dáwọ́ kábíyèsí onítorí o. Akọ́wé àkàmọ́ ni wọ́n pè é bàbá.
Èmi bá ń bọ̀.
Bẹ́ẹ̀ bá délé ẹ̀ bá ń kí bàbá Pasuma àjíbọ̀. Onítorí gbogbo tìtorí. Ó ṣe balẹ̀ alátìká náà. Ó náwó ọba onítorí. Balẹ̀ alátìká ni olè yóò ṣe. Ọkọ̀ lu. Ó náwó kábíyèsí o. Fàtàyọ̀ o. Ìṣọ́ emergency. Àkóòdè. Àkámọ́ onítorí o.
Tọ́mì.
Ọmọ ìyá ọbàjá ni wọ́n pè é mọ́ṣọ́.
Ẹ̀dùn bọ̀.
Ó náwó sẹ́fọ̀ ìlà àkàtàkùnlé. Ọba máa fújì ti dé. Ìjà àwọn ti dé.
Aláṣọ.
Ọba máa fújì ti dé.
Ìyá wa ti dé.
Ẹ kò ti dé. Ṣẹ́jú bọ́. Pàṣẹ tí a ti retí. Wẹ́rẹ́ sọ̀nà mọ́ wọn lóko. Lóńdé làjú bọ́ra o.
Aláṣọ. Everybody ló mọ̀ yẹn.
Adúpọ̀pọ̀ náà kan tóyìn látàrí 60s láti ń bọ̀ fújì o. Ìgbà tó dá 80s, èmi máa ń gbé bàbújì, mo bá àwọn mílíọ̀nù, mo dẹ̀ yìí tún wà níbẹ̀ ọ̀pẹ̀ nìkan lọ́wọ́.
Amades.
Olókùnkùn kálẹ̀ mo ṣe wọn ga.
Aláṣọ.
Oṣù balẹ̀ alátìká, ọ̀nà òsàràǹdà oṣù. Tókì kú kalẹ̀ mo ṣeun ṣẹ̀kẹ̀ máa tókì. Balẹ̀ alátìká náà o, Adéwálé sálà mi ò mọ̀ ṣe o.
Bàbá Dábì lọ́ba dá.
Èèyàn àkókò bàbá tàwa ká oṣù ṣukú.
Ènìyàn.
Èèyàn ṣukú mi táwa ká o. Èèyàn náà fi ọ̀rẹ́ ṣe àkàtà ṣukú gbọ́nà.
Abẹ́sẹ̀lúlà àwọn ẹni yìí. Ènìyàn.
Àlàáfíà ọ̀gá ọmọ. Àbúrò tẹni ọlá ọlá níyàn náà ní sọ. Èèyàn fi ọ̀rẹ́ rẹ̀ pàṣẹ. Ìmọ̀lẹ́ tó kọ́ fún jìlá àkàtà kúrò.
Ewé ẹni bẹ́ẹ̀gì lójú àti wà.
Ẹ̀ẹ́rẹ́ na Amẹ́ríkà na màmá rẹ̀. Ẹ̀ẹ́rẹ́ na Amẹ́ríkà na màmá rẹ̀.
Ewé ẹni
Ọmọ ṣùpákàrẹ̀ ọtún gbogbo ti torí. Ẹ̀ẹ́rẹ́ na Amẹ́ríkà na màmá rẹ̀.
Bàbá Dábì
ẹ̀rọ Amẹ́ríkà náà wà rẹ̀.
Ẹ̀yọ̀ ọdún sùkúl sẹ́yìn. Balẹ̀ ọlọ́tíká ẹ máa tó lọ tún lọ sí o. Ó ti pọ̀pọ̀ pa o, ó ti pọ̀pọ̀ jù o. Ẹ̀ẹ́rẹ́ na Amẹ́ríkà na màmá rẹ̀.
Aláṣọ ẹ̀rọ Amẹ́ríkà náà wà rẹ̀.
Báyìí náà ni ó, báyìí náà ni ó. Balẹ̀ ọlọ́tíká báyìí náà ni àní, báyìí náà ni ó bá so.
Wọ́n ti kọ́ látara yìí.
Àbí aláǹsà ebe.
Ibà ṣe báyìí náà ni ó. Daniel láti ká báyìí náà ni ó bá ṣe. Ọ̀nà nítorí oṣù.
Sabo State. Ibẹ̀ gbọ́gbọ́ lẹ́wà.
Àwọn agbára máa kú lálẹ́kọ̀ọ́. Èèyàn kò lè bá ṣe. Àwọn ojú bọ́lá ọlọ́run bàbá àṣìlájú báyìí alábílẹ̀ rí ẹ. Ilẹ̀ balẹ̀ o, ọkọ̀ ọ̀lú oṣòwò. Iye ẹ̀sùn mẹ́mẹ́ Pasuma. Orúkọ ńlá.
Pàṣẹ ní kẹ̀kẹ́ ìgbé bá ti yá.
Tó bá ti yá.
Alábí ní kẹ̀kẹ́ ọ̀dọ́ yìí lára yá o.
Balẹ̀ láti kájá ni wọ́n pẹ́ ẹ̀ oṣù. Adébọ́gbọ̀n náà ọkọ̀ tóyìn o, ọkọ̀ rọ̀ di àtúrọ̀ o. Àbíkẹ́ ní ẹ̀ o. Olúwa tóyìn ẹ̀ oṣù. Ẹ̀yin tó yín rọ̀, ẹ̀yin ẹ̀rọ gan ní Pasuma ọkùnrin. Bí o bá ṣe báyìí tó yín rọ̀ ó sẹ́ ẹ̀ fọyín. Bùkọ́lá ò ní wá, Rọ́díà ò ní wá, àwọn onímọ̀ẹ́ni tó ń jẹ́ lọ́fẹ̀ẹ́ ètò Paso. Lẹ́tọ̀ọ́ yìí ẹ̀ o.
Ifá orí mi rè sórí mi.
Ọlọ́run tó yìn ẹ̀ máa ya dáadáa. Ìyàwó rere lọ́ọ̀dẹ̀ ọkọ.
Ìgbàrúmọlẹ̀.
Ibà ṣe ìjọba. Mo kí ẹ okú àdúró ti ìyá Adífágbọ́lá. Okú àdúró tì lọ́jọ́ tó lè lọ́jọ́ tó burú àrí ẹ̀ dúró. Ó ti wá ń dùn. Wọn nílé ẹkú onídìí ẹrù ẹ̀ Pasuma lágbára lọ.
Ṣáàbù
Kàkà kan lé ẹ wọ́n máa bọ̀ lẹ́yìn ní Paso. A ò wọ̀rí oògùn ní Alábí. Adífágbọ́lá lọ́jọ́ ni wọ́n gbẹ̀mọ̀ ọmọ jẹ́ rárá. Ọ̀rọ̀ Paso náà ń yọ ojú bọ́lá ni wọ́n sọ.
Ọlá ṣé gbogbo ìyá. Sẹ́lúlà.
Ọ̀rọ̀ Paso náà ń yọ ojú bọ́lá ni wọ́n sọ.
Àbẹ̀ ìfẹ́ gbogbogbò sí à.
Admin ẹ bá ń tọ́jú fẹ́ mi.
Àbẹ̀ SARS.
Ó ṣe fẹ́ mi ẹsẹ̀ rìn náà rẹ ṣọ.
Sẹ́lẹ̀ Sáyẹ́tòrò sẹ́lúlà. Gbogbo ìyá.
Ó ṣe ọ̀nà rẹ̀ pé oúnjẹ. Ọtún ìjà ìran ọ̀run ṣọ. Ọtún ìjà ìran ní ọ̀rọ̀ èrè oúnjẹ o. Ọ̀nàrẹ́bù tó jọ ọ̀nàrẹ́bù lọ.
Tọ́mì gbogbo sí à.
Ẹkùn náà lábàá ẹ̀ka ẹ̀ ṣọ. Ẹ̀yin Sábò boys mo kí yín ó Paso àkànlẹ̀ ara mi. Gbogbo Sábò state ó Paso.
Ènìyàn gbogbo sí à.
Akíyín máa sùn ẹ̀ gbogbo alága o.
Àbẹ̀ ìfẹ́.
Ibà àṣẹ ìjọba.
Sẹ́lẹ̀
Ẹ̀yin tó lúwo lábàáyà mo kí dédé yín ó Pasuma gbogbo lúwo. Ẹ̀yin tó lúwo lábàáyà ẹ̀ ṣe lọ o.
Orúkọ
Ibà àṣẹ ẹ̀yin torí tamak. Ẹ̀yin tí kọ̀ǹpútà fílẹ̀ ẹ̀jẹ̀ṣọ́. Ẹ kú palẹ̀mọ́ o. Ẹ kú palẹ̀mọ́ o. Oṣooṣù olú. Ọmọ mi Pasuma ọ̀ṣọ́. Ẹ̀yin tí kọ̀ǹpútà, ẹ̀yin torí tamak. Ẹ kú palẹ̀mọ́ o. December 26.
Ẹ̀yin bàbá.
Òṣùpá Saheed ẹ̀ẹ́dì akọrin fún. Akóyọdé máa ń dé tọ̀nà pé o.
Jọ́sìn máa jì.
Ibà sí ọ̀rẹ́ sọ̀rọ̀ àkàtà irin. Adébágbọ́lá ní ẹ̀ o. Adébágbọ́lá já ní ògo o. Ibi ẹtí bọ́ ẹja àti àgbà náà ni wọ́n fẹ́ kan lé. Àdúgbò bá pọ̀ sí Paso. Ibà sí ọ̀rẹ́ sọ̀rọ̀ àkàtà lágbára lọ.
Àbẹ̀ ìfẹ́ gbogbogbò sí à.
Ọ̀rọ̀ Paso náà ń wí ọ̀rọ̀ tí wọ́n lọ́ ni wọ́n sọ. Ọ̀sán ló gbọ́ ọkùnrin. Olókùn òkèèrè Pasuma jíbọ́. Òjòkúnlé Adégbóyèga tẹ̀sán kọ́ òjò.
Ọba àjẹjẹ ìgbàrúwọlé gbogbo ṣíà.
Àbẹ̀ SARS. Àbẹ̀ ìfẹ́ gbogbo sí à.
Oṣokúnlé tẹ́sákò máa wọlé mọ́ra bá o. Wọ́n wọlé wà lẹ́mi ká ti bí o. Ó jẹ́ sí ẹ̀sùn ní ẹ̀yìn oṣù. Ẹ bá ń tọ́jú gómìnà Ìbíkúnlé Amósù.
Olú àkútè gbogbo síá gbogbo ẹ̀ṣẹ̀.
Ẹ jẹ́
Ìmọ̀ Cisco ọmọ ẹ̀gbá.
Adé ìfẹ́.
Ọjọ́ iṣẹ́ kan lọ́wọ́ gbogbo Amẹ́ríkà àwọn ti dá láìpẹ́ ọláìpẹ́ jáde wọ́n pe ìyàwó Tàlàbí Ọ̀ṣọ́ iṣẹ́ kan lọ́wọ́ ní Yankee, iṣẹ́ kan lọ́wọ́ ní Canada, nílùú Europe. Ọkọ̀ dẹ́rẹ́ ní mọ́tà mi ò ṣe iṣẹ́ kan lọ́wọ́ ó bá a sọ̀rọ̀ àbáyà aláàbẹ̀ kọ́lé àwọn kan máa lówó, àwọn kan ò ní ní o.
Ayọ̀lẹ́dì.
Àwọn kan máa kọ́lé.
Ọ̀rọ̀ oníkọ́.
Ara olówó lábàgà ní tálíkà àti láàánú sọ. Yorùbá ló sọ̀rọ̀ náà pé olówó kan láàrin ẹ̀bí òun kọ́ ẹ̀kúnrún òun.
Adé fàjẹ́dòdò.
Iṣẹ́ kan lówó ẹ̀gbọ́n láì bá mi student ẹ̀wọ̀n ṣo.
Ẹyẹ mùtú
Iṣẹ́ kan lówó ọkọ̀ ti dẹ̀rọ ní mọ́tà láàyè. Ẹ̀yọ̀ bá ṣe ó ṣe àgàtà.
Gbogbo PFC.
Báwo l'Amẹ́ríkà yẹn o?
Adé fà.
Báwo ni Canada yẹn o? Bó tiẹ̀ ti rí pàṣẹ àkọlé alámi.
Egungun sí.
Bó ti rí gbọ́dùn, bó ti rí gbọ́dùn, bá a ṣe ó lẹ̀ yóò ṣe iṣẹ́ kan lówó. Ẹ̀gbọ́n láì bá mi student ẹ̀yọ̀ mọ̀ ṣo.
Ìbàdàn.
Ẹ̀yà náà fi ó ṣe àgàtà kúnlé.
Bọ́ọ̀mì.
Àwọn kan máa kọ́lé, àwọn kan ò ní lọ kọ́.
Ẹ̀dọ́bọ̀ tọ́lú ṣúgà. Gbogbo ilé.
Àwọn kan máa kọ́lé, kọ́.
Ọ̀rọ̀ oníkọ́.
Wà á lé mi ká ti bí o mọ̀ ṣe. Wà á lé ká ti bí ẹ bá ń tọ́jú ọ̀nà ọ̀rẹ́bù Adégbóyèga o. Ọ̀rẹ́ mi kúlé tẹ́sákò, ó ti pẹ́ gan náà fi tòde ẹ̀ẹ́dùn.
Egungun sílẹ̀.
SA tó di gangan ọ̀nà àmọ́sù.
Ìbá Cisco.
Alábí náà Ọláìbámi student. Ọláìbámi student ọ̀ṣọ́.
Ẹ̀ṣẹ́ sí.
Bálẹ̀ àbísọ́dún náà wọ̀ ẹ́ sẹ́. Àwọn tọ́lá ó kádùn ó sọ pàdé o. Ẹ̀yọ́ tọ́lá ó kádùn ó sọ ọ̀rẹ́ mi o. Bàbá àbísọ́dún. Ọláìfá àpèsè ní ìjáyé o. Ó jẹ́ wọn àpèsè rẹ̀ àpèsè gbogbo ìjáyé rẹ̀. Ọláìfá mi student àpèsè o. Èyàn mẹ́lẹ̀ sílẹ̀ máa ràn wọ́n ọmọjọ́. Èyàn jámù tá a máa kì í lẹ̀ o. Ó ṣe Abísọ́dún balẹ̀ ọkọ̀ ìlú èyàn kàdó sọ̀rọ̀ wà lọ́wọ́. Àwọn tọ́lá o kàdó sọ̀rọ̀ káyọ̀ o bàbá oko nílẹ̀ yìí o. Balẹ̀ Abísọ́dún ọgbọ̀n ọmọjọ́.
Pẹ̀lójú ṣẹ́dọ̀dọ̀.
Pẹ̀lú ló mà, ó ti yẹ àtọ̀.
Èyàn tọ́lá jí kílà ní Ìbàdàn o.
Egungun sílẹ̀.
Ọjọ́ balẹ̀ Abísọ́dún wà rè ọkọ̀ ìlú àwọn kílà nìbàdàn. Àwọn tọ́lá ó kàdó sómi ọmọọṣẹ́ wọn bàbá oko.
Àbẹ̀ ìfẹ́.
Abísọ́dún ń balẹ̀ ọmọṣẹ́ ibi ẹtí mọ́ òun yẹn jáde abẹ́lẹ́ òun kúlẹ̀ láàbàkà kò fi púpọ̀ rọ́pò aláàfin kúnlẹ̀ bá tó.
Pẹ̀lójú ṣẹ́dọ̀dọ̀.
Ẹ asàlámù alẹ́kùn jí bọ́ o.
Ó mìíràn ọdún fún gbogbo ẹrù.
Bàbá ní àbísọ́dún yóò ṣe tàtí ìrànbọ̀ ojú òbí ògbógbó lè fàṣọ. Wálé mi ká ti yọ o. Ọmọ kì í jẹ́ pé ọ̀sán, Alábí bá sí máa bá bá. Wọ́n ní tàn àwọn orí tó bọ́ sílẹ̀ yìí kọ́ ẹ̀ ká ti yí. CSO, Chief Security Officer, Ogun State, SSA to the Governor, Adégbóyèga, Mr. Ṣọmọ. Kúnlé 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 Tẹ́sákò, Mr. Ṣọmọ, kí ló fẹ́? Kí ló fẹ́? Kúnlé Tẹ́sákò, Mr. Ṣọmọ, kí ló fẹ́ ooo? Kí ló fẹ́? Ó ṣe tiwájú lèmi, ó ṣe tàwọn kúlé, ó ti ṣe tápá ọ̀tún mi, ó ti bẹ̀rẹ̀ mú tó sí o. Ọgbà àwọn ẹ̀ẹ́dọ́ra.
Bàbá Kásìmù.
Dr. Lọ́fẹ̀ ẹ̀ẹ́dọ̀ṣọ́. Dr. Lọ́fẹ̀ ẹ̀ẹ́dọ̀ṣọ́.
Bàbá Kásìmù.
Ó jẹ́ Dr. Lọ́fẹ̀ tẹ̀.
Ewékòrò.
Ẹ wo dókítà Lọ́fẹ̀ tí alábẹ́rẹ́. Ó yá dókítà alábẹ́rẹ́. Dr. Lọ́fẹ̀ ẹ̀ẹ́dọ̀ṣọ́. Owó ìlú ọba náà ná. Wọ́n ò dúró ní Nàìjà. Ìlú ọba náà kọrí sí Pasuma ẹ̀ẹ́dọ̀ṣọ́. Dr. Lọ́fẹ̀ ẹ̀ẹ́dọ̀ṣọ́. Dr. Lọ́fẹ̀ tó ń lọ o. Ẹkùn náà ó lọ bá ẹ̀ka lọ́bí dúpẹ́ o. Dókítà rẹ̀ alábẹ́rẹ́ Dr. Robert Ayọ̀dí Gbọ́gbọ́lá.
Àdàmú lórí kẹ̀kú o. Ẹkú lè wà lápẹ̀ wá. Ayé wà lọ́wọ́.
Ilé dọ́kítà mi Dr. Lọ́fẹ̀ tó ṣe.
Ṣé pọ̀pọ̀ olólo?
Ń gbọ́ ó ṣe orúkọ o. Ayọ̀dí Gbọ́gbọ́lá mi náà.
Àbí ìfẹ́ wọ́n lè mọ̀.
Adébágbọ́lá mi náà rè fàṣọ.
Ṣé pọ̀pọ̀ ege
Ẹgbọ́n ó ṣe orúkọ o. Ẹjọ́ o, ìjọba Ogun State, ẹ̀yin tẹ́gbà ẹ máa bá tọ́jú CSO Wálé Gátìbí. Ẹgbọ́n wọn láwọn tó máa ń pè lérè sábẹ́ ẹ̀kúta Pasuma Kúnlé nínú ìjọba Ogun State. Wọ́n tún àìjìbọn làbà sọ àmọ́ kò tẹ́ ẹ̀kan wa. Bóyá torí pé abáwọn tó kúrò ní ibẹ̀ ṣe ní Pasuma Kúnlé Alábí. Bóyá torí pé àwọn tó kúrò á pé wọn sórí Pasuma Àjìbọ́lá náà ṣe ṣe bẹ́ẹ̀ fún wa. Náà ṣe ṣe bẹ́ẹ̀ fún wa Pasuma.
Ewékòrò àyẹ̀wò.
Ó kárí orúkọ yà o.
Sẹ́lúlà.
Ẹ fáyín màmá rè òrojú ẹ òrojú ẹ òrojú ifá òráyà ifá òráyà ifá ó Pasuma Àjìbọ́lá.
Ọba adé ọba àyẹ̀wò.
Bẹ́ẹ̀ sí òye sọ̀rọ̀ àgàtà ń ṣe orúkà. Ẹ ó kélé wo sábà ìyó tuntun pé ó ká orúkọ yà ó ilé orúkọ yà mọ̀ ṣe.
Bàrígà.
Àyà ifá ni wọ́n kò orúkà.
Amábẹ̀sẹ̀ yan.
Ìyàwó dípà gbọ́ lámì ká mọ́ṣọ́. Ó ká orúkọ yà pélé. Ó ká orúkọ yà pélé. Òlẹ́ orúkọ yà pélé.
Èèyàn yìí.
Pélé yẹn ju orúkọ yà ó.
Fẹ́ lójú.
Ilé ọjọ́ orúkọ o. Ẹgbọ́n tàgárà wù ni wọ́n pẹ̀ ọ́. Ó ká orúkọ yà ó. Ìgbàgbọ́ lámì orúkọ o. Iléeṣẹ́ fíìmù alájẹ Towers Motors.
Fẹ́ lójú
Alájẹ Towers Motors ìgbò ní mọ́tò. Iléeṣẹ́ fíìmù tọ́tà mọ́tò òkú.
Bàbá Dámì lọ́bọ̀dá.
Káàtì bí ó. Káàtì bí ó. Alẹ́ láti lé Mr. Ọ̀ṣọ́mọ.
Èjì òsì.
Ìwọ nìkan ló dásùn nínú rúmọ́ fọ́bọ̀.
Ó ti gbọ́ kókókó, ọmọ kẹ́kọ̀ọ́ ilẹ̀kùn. Kò sí ẹ̀lú ẹ̀lú, ìyẹn lórí GSM ẹ̀tẹ̀sákò, pé mo ti ń bọ̀ mọ́ wa ni. Àfàìmọ̀ lẹ́ẹ̀bí ọ̀rọ̀ kúnlẹ̀kúnlẹ̀.
Ọba wa sùn lẹ́yìn.
Mo ti jẹ́rìí ẹ, oṣù lébìtì.
Ìgbàlúmọlẹ̀ tó ń gbóbi.
Tọ́mí Youth Finger. Èèyàn dóbọ̀.
Ìgbàlúmọlẹ̀ wọ́n ń gbóbi. Wọ́n ń gbogbo wọ́n ń gbóbi.
Oṣù ọkọ̀ bọ́lá wà o. Ìlà bí owó ṣẹ́jú mọ́. Ó jẹ́ bàbá gàrí kẹ́ ọmọ wa ìkókó.
Ìgbàlúmọlẹ̀ wọ́n ń tóbi.
Ọba bọ́lí mi pọ̀ láṣọ.
Wọ́n ń gbogbo wọ́n ń gbóbi.
Ọlọ́run jẹ́ bí ohun táwọn smoothers.
Tọ́mí Youth Finger.
Òyìnbó ní mọ́tò ránṣẹ́.
Èèyàn dóbọ̀. Máa wo bẹ̀.
Lákì Olúgbàdé làbàgà ilẹ̀ gbẹ́ńbí. Ọ̀gá sábù mi táwọn àkọ́mọ̀ òṣèré ìdúró.
Tọ́mí ìfìgà.
Lẹ́sẹ̀ fíìmù o. Ọ̀gá tó mẹ́rẹ́ ẹ̀gbọ́n tó mẹ́rẹ́ sílẹ̀ mọ́nà ẹ̀ mọ́ ṣe o. Lẹ́sẹ̀ fíìmù o onímọ̀ tó ṣe o.
Ìgbà California. Máa wo bẹ̀.
Hades.
Lórí omi wọ́n sẹ́mọ́ ìbá àṣírá.
Hades tó ń tóbẹ̀.
Ọ̀gá sọ́ọ̀tì nínú ìrìn sàmù tábà. Ọ̀gá sílẹ̀ mọ́nà ọ̀jẹ̀ mọ́mọ́lọ́.
Oníyì tó ń gbayì.
Mọ̀ jẹ́ kátìfì wálé wálé mi kátìfì ó ṣe. Èèyàn làbá ká o kátìfì wálé.
Bàbá Dámì lọ́bàdà. Ó ga jù.
Olówó kì í fẹ́ ṣe kiri.
Bàbá Dámì.
Hades.
Èèyàn tó lówó ò ní fẹ́ kú ó fàṣọ.
Eégún èèyàn tó
Babaláyé ò ní fẹ́ kú ó ṣe ṣẹ́kù.
Kàfáyà Lagos ibẹ̀. Bàbá Dámì lọ́bàdà. Ẹrù.
4,000.
Olówó kì í fẹ́ ṣe kiri. Ó tura wọn lọ.
Olólùfẹ́
Ẹ ṣẹ́fù babaláyé ò ní fẹ́ kú ó.
Gbogbo ọ̀dà.
Òyìnbó ní mọ́tò alálẹ̀ tó às èmi ò lè ṣe é.
Eégún àwọn kan.
Aláṣẹ Kamas Motors
Kàfáyà.
kátìfì wọn ò lè ṣe é.
4,000. Gbogbo sódẹ̀kẹ́ ẹ̀rọ àwọn lùlù.
Kàfáyà Lagos èèyàn ni.
Ó náwó gómìnà o.
Àbí òkè ó dúró lápọ̀.
Kọ́ni. 4,000. Gbogbo sódẹ̀kẹ́.
Ṣẹ̀ṣẹ̀ dé láwọn eléyìí, àwọn eléyìí ò mú ẹ̀pà tí wọ́n á ọ̀gbìn.
Confident èèyàn kan.
Ẹgbẹ́ wálé kátìbì ó náwó gómìnà Ìbíkúnlé Amósù, His Excellency number one citizen lógùn State Kúnlé Lábàkàmì Àlàbí àwọn náà tún bí ṣe. Ibi táwọn ilé àbákàmì àti àwọn náà ṣe bí. Wọ́n tún gbọ́ Ògùn State ṣe Kúnlé bá àtúmọ̀ Àlàbí wọ́n tún ṣe bí. Wọ́n ṣe náà wọ́n ṣomi ibà sí ọlá àbáka Àlàbí wọ́n mọ́ pẹ́ wá.
Èkó òsì ọba ọjẹ́.
Ilé wa lémi ká tì í o.
Àbúrò Jàkàrà.
Ilé wa lémi ká tì í o.
Ó dúró.
Owó ẹyọ.
Lẹ́rù káyà. Ó ṣe wá lémi ká tì í o. Ó náà gómìnà His Excellency Ìbíkúnlé Amósù síá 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 ti pọ̀ jù. Oṣù Kúnlé Adégbòyèga ó ṣe parí alias Kúnlé tẹ ẹ̀ sáko àwọn àlàáfíà ọkùnrin.
Fẹ́ lójú.
Alájú wàásù Olúwàmọ̀ ní àdìpẹ́ ò kárí wàásù ọmọ ìṣó olúwọmọ ilé ẹ̀rù káyà àyàdúgbàgbọ́lá èèyàn dára bíi láàbáàkà ó ṣe Monday mi tó ń jẹ́rú ó sẹ́fù pé Olúmọ̀ndé náà rẹ̀ o.
Bí wàá gbọ́lá, ó náwó fún wa.
Olúmọ̀ndé náà rẹ̀ o. Mo kí ẹ wá sí wa o.
Onímọ̀lẹ̀.
Èèyàn ṣàrò aláṣọ ìyẹn ẹni tó kú o. Olúmọ̀ndé láti tọ́jú kángọ̀.
Ẹjẹ́ bọ́ksà.
Èèyàn bá a sí láàbáàkà Monday mi tó ń jẹ́rú.
Aláàjì bọ́ksà èèyàn ni.
Olúmọ̀ndé ọkọ̀ tà ní fáwọ́kúnlé làbá ẹ̀ka o. Olúmọ̀ndé agbákin gbogbo nírọ̀.
Àgbàkí onírọ̀ lábẹ́ ọba wa Nájímù Nìkò.
Òṣèré bẹ́ẹ̀.
Oṣù àwọn àbá ẹ̀ka wá sí Olúọmọ. Olúọmọ ṣe ó ná àbá ẹ̀ka. Adigbẹ́gbọ́n náà jọ yẹ ọmọ Olúọmọ. Òyìnbó nírìn ni wọ́n mọ̀ ọmọ ṣe. Olú kò sẹ́ńbẹ́ omi ìgbàgìrì.
Bàbá Dábì lọ́ba dá.
Olúmọ̀ndé kò sẹ́ńbẹ́ omi ìgbàsùn mọ́ sùn ẹ̀. Tùǹgbà tí ó ká máa rẹ̀ ọ́ àtàlùjọ.
Tọ́bí ìmọ̀lẹ̀ fújì lóko.
Lọ́gbọ̀n ìfẹ́ mọ́ṣọ́.
Ẹ̀dọ́gbọ̀n
Ọkọ̀ alájà àwọn ẹ̀ṣọ́ ilẹ̀ Olúmọ̀ndé o.
Òjìgà fáìtà.
Ẹ̀gbọ́n kángọ̀ jẹ́nẹ̀rẹ́tọ̀ mọ́ṣọ́. Olúmọ̀ndé ọmọ jẹ́ ọmọ náà. Òkè ẹbí kí ṣàfihàn ṣo. Gbogbo máa lé.
Ẹ̀wọ̀ èkó.
Èèyàn tẹ̀sán ṣẹ́kọ̀ọ́ àwọn àwọn.
Fáìtà ọmọ ẹ̀gbà.
Ẹ̀tọ́ ti gbégé l'Amẹ́ríkà.
Ojú èkó.
Owó tàlájú bọ́sà mi àlàjì ojú bọ́lá.
Ìgbàlúmọ̀.
Èèyàn ṣe bọ́sà mọ̀ṣọ́rọ́. Monday olówó kì í fẹ́ ṣokiri.
Ojú èkó.
Olú èèyàn tó lówó ó sọ babaláwo èèyàn ìfẹ́ tó. Olówó kì í fẹ́ ṣokiri ẹ̀gbọ́n pé ó ká tó lùtú. Aláwọ̀ èèyàn ìfẹ́ tó. Olúmọ̀dé èmi ò lè ṣe kẹ́yìn máa kọ̀ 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 kọrin oṣù. Monday ó lè ṣe. Olúmọ̀dé òun ò lè ṣe. Ẹ̀gbọ́n jẹnẹrétọ̀ kángọ̀. Olúmọ̀dé ó lè ṣe. Ọgbọ́n ní bàtà ọ̀ṣọ́.
Safety lójú ẹ̀yẹ.
Olúmọ̀dé o, Alájí o, ọkọ̀ alájà o. Ó máa tó di bàbá Alájí very soon.
Tọ́mì.
Ẹ̀yọ̀ bá sí òye sára àgàtà Olúmọ̀dé oṣù.
Yàrá safety.
Ọkọ̀ ànífà tọmọ ọmọṣẹ́.
Èèyàn Ẹ̀dọ́gbọ̀n.
Ọkọ̀ ànífà tà ẹ̀.
Amades.
Ọkọ̀ ànífà tà mí ẹ̀gbọ́n kángọ̀ jẹnẹrétọ̀ ọ̀ṣọ́.
Owó fáṣọ̀ ó tó jẹ ó tó mu.
Ní ọ̀pá sọ ìjọba. Ànífà ó náwó lórí omi lọ́wọ́lọ́wọ́. Owó orí omi lànà lọ́wọ́lọ́wọ́ ó Pasuma àlẹ́gbá. Olúmi Mọ̀ọ́dé mi ọ̀gá Adébísí mi pa oṣù. Ọ̀gá Adébísí mi pa mi ẹ̀gbọ́n ọdún jẹnẹrétọ̀ ọ̀gá ń gọ̀. Ọkọ̀ lè dé ànífà tọmọ ọmọjọ́. Àwọn tẹ́bí wọ́n sábà ìnà sọ pé orin tí bá ń kọ́ kò dá lè ṣá. Wọ́n sọ bẹ́ẹ̀ táwọn kan bá ń jókòó. Wọ́n sọ bẹ́ẹ̀ ẹ̀gún. Ànífà tá ẹ̀ṣọ́. Ànífà tí yóò mọ̀ ṣe. Owó mọ̀dá sáyìn náà yíyí wá. Ó máa dà lájà láìpẹ́. Àwa náà máa lọ Pasuma àgọ́. Alájí ọkọ̀ alájà ẹ̀ṣọ́. Olóyún ló ń dé ẹ̀ṣọ́. Ilé bàbá olóòó. Ọ̀gá Débísí mi bí o. Ẹ̀gbọ́n jáde rẹ̀ dọ̀ kàńgọ̀ o. Ọlọ́ta ní bàtà òṣòwò. Èso olúmi mọ̀ ń dè mọ̀ o. Ibà ṣe é àgàtà. Táwọn kan bá ń jókòó lọ. Olúbàdàn ohun omi kìíní tó gbé pọ̀sẹ̀ yìí. Ọkọ̀ ní bàtà náà. Ọkọ̀ lè bí àní bàtà rẹ̀ mọ̀dà sáyìn náà bò. Alájì ọkọ̀ alájà. Àwọn sisi yẹn kìíní tó gbé pọ̀sẹ̀ yìí. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni mo sọ pọ̀pọ̀ ju fèmí nìkan. Ìgbà yẹn ni mo pé Olúmọ̀ǹdè sí.
Bẹ́ẹ̀ ń ṣe ni mò ń ṣe. Òun ni ọ̀gá.
Olúmọ̀ọ́ndé mọ́ ọkọ̀ ànífà wọn ò fọ́ Olúmọ̀ọ́ndé mọ́ màá dá sí iṣẹ́ mi yàrá kan fèèyàn kan ẹ̀yìn kan fèèyàn kan orí kan fèèyàn kan wọn ò fẹ́ ní kejì mọ́ ìbá àṣekúnlé.
Ó ti fi ṣáàdá ṣe fò.
Ọ̀tọ̀ ní kí ipò òdù ọ̀yà báyìí tó sọ pé ó kí ni ibà sùn kọ́kọ́ ṣéun sọlọ́mì Olúmọ̀ọ́ndé
Ọ̀tọ̀ ló ń ṣe ìṣàlóyún olókùn ní nígbà àṣebàjẹ́.
Kúrì bóra nígbà
ọkọ̀ tànífà
Lórí tó jẹ́ pé wọ́n sọ̀rọ̀ sílẹ̀.
wọ́n sọ̀rọ̀ ẹ̀ sílẹ̀.
ọ̀gá tọ̀sọ́sọ́ ẹsẹ̀ bá ń bò tó yẹ òṣèré sá
Tó bá ti jáde ẹjọ́ kódó
olú ọmọ wá sí ìwé o.
ọmọ olókun owó
Ìyàwó kù kalẹ̀ òṣèwọ̀n ọ̀gá.
Olùsẹ́gun mọ́tò.
Ọ̀gá àkẹ́mú yẹrù.
olókun ọ̀gá wa ó
Olúmọ̀ọ́dẹ ọ̀gá o.
owó
Ọkọ̀ ta ní fàtà ọ̀gá o.
ọpẹ́lọpẹ́ olókun
Òyìnbó ní planet. Ẹ̀yàn bá a sọ ọ̀rọ̀ ọ̀gá tá.
Ajagunmalè.
Olúmímọ́dé ọ̀gá o.
Olùsẹ́gun mọ́tò.
ọ̀gá olókun ọ̀gá
Ọkọ̀ ta ní fàtà ọ̀gá o.
ẹ̀yin ọmọ
Ajagunmalè.
Ọlọ́bàbà sáyìn náà bò mọ̀ ṣó.
Ajagunmalè. Oge.
Ó bàbá oníbejì mọ̀ ṣó.
Olùsẹ́gun mọ́tò. Oge.
Olúmọ̀ọ́dẹ ọ̀gá.
egungun súlẹ̀
Olúmọ̀ọ́dẹ mọ̀ ṣó.
Ènìyàn tàbí.
Gbàsí mọ́ ẹnìyó.
àdúrà àwọn ọ̀gá egungun súlẹ̀ yẹ
Tóyìn ṣe tí mọ̀ ṣe o. Gbà lórí ẹ̀. Gbà lórí ẹ̀. Gbà lórí ẹ̀.
dẹ́sẹ̀rádò
Gbà lórí ẹ̀.
ẹ̀sìnrádà
Èdè wo tún nìyẹn wọn ò gbọ́ yẹn rí. Wọn ò gbọ́ yẹn rí. Gbà lórí ẹ̀. Ìyẹn dà. Tó bá ti jẹ́ yẹn ni ìyẹn dà.
Bàbá Dábì lọ́mọdá. Adé òpẹ́.
Ìyẹn dà gan. Gbà lórí ẹ̀. Gbà lórí ẹ̀.
wàhálà wàhálà ọ̀gá
Wọ́n ní pẹ́ lórí ẹ̀. Stroke lẹ́fi ṣeré yẹn. Máa pẹ́ lórí àánú ẹ̀ ṣe mí. Bá a ṣe òye sọ̀rọ̀ àgàtà. Ẹ̀ pẹ́ lórí ẹ̀ rẹ̀. Ó pẹ́ lórí ẹ̀. Ó pẹ́ lórí ẹ̀. Bá a ṣe òye sọ̀rọ̀ ẹ̀yẹ ọmọ sẹ́yìn. Ẹ̀yà ṣe jẹ́jẹ́. Táwọn máa fi rí 10 years to come. Pẹ́ lórí ẹ̀. Ẹ má fi stroke o. Ẹ fi ṣeré pàṣẹ o.
gàndọ̀ àyẹ̀wò
Àwọn ìyá alájọ tó tóró. Pẹ́ lórí ẹ̀ náà ẹ̀ ṣe ẹ̀ ṣe.
gbà lórí ẹ̀
Odòmù wọn lè mọ.
Gbogbo alẹ́, gbogbo afatọ̀, gbogbo tibí, gbogbo mísẹ̀, gbogbo ẹ̀dá méjèèjì pọ̀, gbogbo pẹ́ lórí ẹ̀ lábàágà ẹ̀.
Tọ́mì wọn lè mọ.
Bóyá tí n bá lo pẹ́ lórí ẹ̀ kí kọ́kọ́ tẹ̀sí ẹ̀ lára yín o pàṣẹ máa jí bọ́ra. Ó dẹ̀ wà ń bẹ̀, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀.
Bàbá Kásímù.
Tí máa ti wá lo pẹ́ lórí ẹ̀, ara yín ni màá ti kọ́kọ́ tẹ̀sí ẹ̀.
ẹbí bàtà àyẹ̀wò
Ẹ̀yìn kan ni máa gbà wọlé, ẹ̀yìn yẹn kan ìwà òkè díẹ̀, ó wà ọ̀rọ̀ ẹ̀.
kẹ́sì bàtà àyẹ̀wò
Gbogbo tó wọn kan ti dọ̀mọ Amẹ́ríkà ó ga o. Kò ní bàjẹ́.
ẹ̀sìn bàbà
Tọ́jú gbẹ́gẹ̀ la Amẹ́ríkà Rhode Island. Gbogbo oríta fọ́rin lẹ̀ gbá.
Ìyá Káùsára jọmọ.
Gbogbo oríta fáwọn bàṣọ.
Fẹ́ lójú.
Jọ̀nà òjòjò wẹ́sà làbí o. Ẹ̀gbọ́n ti sọ́mù tá máa kàn lẹ̀ o. Ọmọ màá náwó wẹ́sẹ̀ bàṣọ. Olú ọmọ wa sí òun lẹ́. Gbogbo àdìgbẹ́ kan náà ṣe bá súnmọ́ làbí o.
Dáre para. Dáre para jọmọ.
Ibà wọn sí òwe sẹ̀wọ̀n èjì rẹ̀. Bàbá tàlíyàrá o.
onímọ̀
Ó ṣe tó mi sí òun kí ọ. Bí èèyàn nífẹ̀ẹ́ tó mi sì náà ránṣọ. Ẹ ṣe wọn ọjọ́ bá súnmọ́ àìrà. Ẹ bá ń tọ́jú kábíyèsí o.
Tọ́mì pè.
Ògùn sí o.
Olúmídé pilot ọ̀pọ̀.
Ẹ tọ́jú kábíyèsí o. Ògùn sí o. Sabo boys. Èèyàn wọ́n rán sínú ọ̀run ṣeun. Gbogbo Sabo state. Alájọ ṣọ́bàtà èèyàn ṣe. Ó ṣe débọ̀. Ayédáadé ó ní 50 like 30 òkúnlé.
Ẹ má tàn mí pa ó sẹ́ bọ́yìn pàṣẹ.
Àbáyá lé tẹ̀sí bẹ́ẹ̀ gbọ́dọ̀ lé wa.
Ẹ dákun ẹ má tàn mí pa. Ọ̀ṣàbàtà ẹ̀ mọ́ṣọ́.
Àbádámì lọ́bàdá.
Ó jẹ́ wọn ṣàbàtà ìyàwó tó ní kókó wá sí òṣò. Onírọ́bọ̀ wá sí wọn mọ̀ ṣe o.
Ẹni bá gègé
Ilé ọ̀ṣàbàtà ìwọ̀n ọ̀dùn náà.
Àbádẹ.
ènìyàn
Ẹ wọ̀ ọ̀ṣà ó. Ọ̀ṣà àwọn Ayédáadé
Òṣà.
nẹ́bà gègé
bàtà ìdébọ̀ ọ̀ṣà ó.
Ọ̀ṣọ́.
Àwọn tó nírọ́bọ̀
Ọ̀ṣọ́. Ọ̀ṣọ́.
nẹ́bà gègé wà lọ́wọ́
Ọ̀ṣọ́. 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 Ọ̀ṣọ́.
ọ̀ṣà ó.
Ọ̀ṣọ́. Ọ̀ṣọ́. Ọ̀ṣọ́.
èkó sùwọ́lọ̀
Ọ̀ṣọ́. Ọ̀ṣọ́.
Ilé gọ́sì mi máa náwó bá a so. Ó ṣe débọ̀.
nẹ́bà gègé èkó
Ọgọ́tọ̀ pẹ́ ní ẹ̀ o.
Tọ́ọ̀bì.
nẹ́bà gègé
Ọ̀gá gbogbo ẹlẹ́rọ̀ nílẹ̀ yìí o.
Ẹgbẹ́ bọ̀ ìwọ̀n lè mọ̀.
Wọn ò jí òsì Pasuma àgúnlẹ̀. Ọ̀gá gbogbo ẹlẹ́rọ̀ nílẹ̀ yìí o. Ọ̀gá kàṣẹ́ tó ń jẹ gbogbo.
Olúmídé. Láìlọ.
Ọ̀gá tó dúdú kọ́ sí mọ̀mọ́ ṣe o. Ọ̀gá ń tájú mùsùlùmí o ní ẹ̀ṣẹ̀ o.
lásán lọ́ba tí ò
Ẹ̀ṣẹ̀ nìyẹn o. Àwọn Cisco. Ẹ̀yẹ Cisco ṣe. Ó jẹ́ Cisco bọ́sàrẹ́. Ẹ̀yẹ bá a ṣe ọ̀rẹ́ ẹ̀ yóò lóyà. Ó jẹ́ Cisco ọ̀mọ̀gbọ́.
Ṣé bó ti mọ ayì?
lásán lọ́ba
Ó lóyà. Ó lóyà. Ó lóyà. Bí Sáyidì ṣe lóyà. Bí Alága ṣe lóyà. Bí Sáfù Támàkì ṣe lóyà. Bálága Àbàtà ṣe lóyà. Bálága Kàsímẹ̀ pẹ̀lú wọ́n ṣe lóyà. Òun náà lóyà àmọ́ṣe.
Ṣé bó ti mọ ayì?
Ńlẹ́ Cisco mi ẹ̀ ṣeun. Ṣeun. Ṣeun náà bẹ́ẹ̀ sí náà ọ̀nà ṣeun.
Ṣé bó ti mọ
Ó jẹ́ ṣeun náà bẹ́ẹ̀ sí náà ọ̀dún náà.
ayì wọn lè mọ̀?
Wo ẹ̀ alákòókò ẹlẹgbẹ́ alágbàdo gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́.
Lẹ́tọ̀ọ̀sì ẹgbẹ́
Ẹgbẹ́ bọ́ì ẹgbẹ́ bọ́ì èèyàn tẹ́mi lè fi ká ẹ̀mọ́ṣọ́.
Ṣé bó ti mọ?
lásán lọ́ba tí ò tiẹ̀ pọ̀
Èèyàn tẹ́mẹ̀sì lé ẹ̀ṣọ́.
Ìjàmbá ṣèyàn kúdí.
àyàmá fìsà.
Ọmọ aṣọdún oṣù abẹ́. Èèyàn àpò. Èèyàn fọ́rìn. Èèyàn small Raymond. Kò sóṣì. Ìjàmbá nẹ́ẹ̀pà.
Bá a ṣe ọ̀rẹ́ sọ̀rọ̀ àgàtàkùnrin. Ó jẹ́ ológun ṣẹ̀kẹ́ wà. Èèyàn ti kún lọ́lọ́bàgàmì àlàáfíà erin lọ́mọ. Ìyẹ̀rù máa wọlé mọ́ra bá aṣọ wọn káwá ìyẹ̀rù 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 ọlọ́fà ilẹ̀ bàbá Suraju ọ̀ká wa máa wọlé mọ́ra wa ọṣọ ìyẹ̀rù wá wá.
Tóbi ọmọga. Nẹ́ẹ̀pà. Nẹ́ẹ̀pà ọmọ aṣọdún.
Ẹ̀yin tí wọ́n lè gbá ogún lè bá a sùnmọ́ aláàfin kúnlẹ̀. Ẹ̀rí pé mọ́síkì ń gbàgàn jù gan lọ.
Àbẹ̀sà. Èsì kákanjú kan lọ.
Ó jura wọn lọ.
Àbẹ̀sà. Èsì kákanjú kan lọ.
Ó jura wọn lọ.
Nẹ́ẹ̀pà.
Ó jura wọn lọ.
Èsì kákanjú kan lọ.
Ẹgbẹ́ mọ́síkì ń gbàgàn jù gan lọ.
Èsì kákanjú kan lọ.
Ìbá àti owó sẹ́yìn yẹn ṣe wo.
Èsì kákanjú kan lọ. Èsì kákanjú kan lọ.
Ẹ̀yin dàlá bí ìmọ̀lẹ̀.
Ọmọ mọ́mí Sunday èsì kákanjú kan lọ.
Ẹ̀yin ìjọba tó kọ́ fújì ẹ̀ṣọ́.
Èsì kákanjú kan lọ.
Wo tí bá ti kọ́rin kẹ́ fún ìbọ̀dì pàtẹ́. Ẹ̀yin tìjọba tó kọ́ fújì mọ̀ ṣe.
Ẹbí àìsí lórí òkè
Nẹ́pà ọmọ aṣọdún.
èkó òsì àwọn ọmọ jẹ
Ọmọ mọ́mí Sunday. Nẹ́pà lójijì.
ẹyẹ sáyidì
Ọmọ aṣọdún lójijì.
Ẹ̀yin tìjọba tó kọ́ fújì mọ̀ ṣe.
Délé Fáìtà lójijì.
Ẹ̀yin tìjọba tó kọ́ fújì mọ̀ ṣe. Onípàdé mi tàfẹ́kẹ́ mọ̀ ṣe.
Nẹ́pà ọmọ aṣọdún lójijì.
Ìyẹ̀rù náà.
Ètò ìṣọ̀mọ̀ èjẹ. Ọmọ mọ́mí Sunday lórí òkè.
Ẹ̀yin kọ́kọ́ lẹ́ni Paso, àwọn tó ní Paso kọ́kọ́ rè wọ́n ti pẹ́ gan. Nígbà tí o ti sí nǹkan kan Paso ojú mọ́, àwọn tó ní Paso kọ́kọ́ rè
Nẹ́ẹ̀fà ọmọ aṣọdún.
lẹ́yìn ẹrú níwọ̀n ọgbẹ́ ẹ̀ o, ìyẹ̀rù ẹgbà o.
Jẹ́jẹ́ ọmọdélé fáìtà.
Bàbá oníṣúra jù ẹ̀
Àbẹ̀ SARS lórí òkè.
Lódìdí.
ọkọ̀ ajé ọ̀sẹ̀ ọ̀gá aṣọlẹ̀ ọmọṣọ́
Jẹ́jẹ́ ètò òsì.
náà jùmọ̀ ní kọ́ ọ̀hún
Nẹ́ẹ̀fà ọmọ aṣọdún lódìdí.
ìyẹ̀rù lẹ́yìn o. Àwọn tó ní Paso nẹ́rẹ̀ o, àwọn tó ní Paso gángan rè ìgbà tí o ti sí nǹkan kan láti jọ̀wọ́ àwọn ẹ̀ẹ́gùn lé ojú ló ń kọ́ni tó fẹ́ ìgbà sí òwe náà àgàtà mo ti sọ pé ojú ló kọ́ erùpẹ̀ tó kó sí ní lójú,
Àbádámí lọ́bàdá. Ìjàlíà ṣé mọ̀?
Àjàní Joshua gbogbo ẹgbà lórí òkè.
ojú ló kọ́ erùpẹ̀ tó kó sí ní lójú.
Ìjàlíà
Pápá bóyá bá a sì wò tójú ti mú ti gbogbo ara kí ló padà fọ̀nà bọ̀ wá dá.
léwà lóró.
Tójú ti mú ti gbogbo ara kí ló padà fọ yẹrù.
Fẹ́mi SARS bọ̀.
Ọmọ àdá.
Erùpẹ̀ ní erùpẹ̀ olúwọ̀rọ̀ ò ṣe kójú tó jẹ́ ká ṣe jẹ́jẹ́. Ìyẹ̀rù lélẹ̀
Ó sọ pé ìyẹ̀rú lélẹ́yìí. Ọmọ mọ́mí Sunday.
ó ti pẹ́ gan ìyẹ̀rù ó fẹ́ràn wọ́sẹ̀ bọ́yìn ó kó Pasuma jẹ́ gan ọ̀gá ta jọ́ngọ́rọ̀
Ó dà bẹ́ẹ̀ èèyàn alábí lẹ́rí o. Ó dà bẹ́ẹ̀ ìyẹ̀rú lẹ́rí yẹn.
ọ̀gá ta ekọ́yìn
Òun ní màmá mi Sunday. Ó sọ owó ọmọ mọ́mí Sunday. Òun jáde rí yẹn.
ilé bàbá tó ní ìṣúra àwọn kúlẹ̀ Pasuma òṣèré kan mẹ́mú náà tù ẹ tọ́jú ìyá Rúkà ìyàwó òjùkú ọkọ̀ ìfẹ́lẹ̀ òun náà láìkí owó ni
Ó dà bẹ́ẹ̀ ọmọ ìyẹ̀rú lẹ́rí yẹn. Ọpẹ́ olókùn. Ó dà bẹ́ẹ̀ ọpẹ́lọpẹ́ rẹ̀. Ó lọ bẹ́ẹ̀.
òun àtọkọ ẹ̀ nǹkan kan náà ni wọ́n. Ìyàwó òjùkú mọ̀ọ́dàrú káyàtù
Ọpẹ́ lẹ́rí yẹn. Ó yà ọpẹ́ ẹ̀ SARS. Ó lọ bẹ́ẹ̀ òun jáde rí yẹn.
ìyàwó òjùkú
Báyé fún mi báyìí jáde rí yẹn.
òun àtọkọ mi mẹ́tò láìkí owó jù náà méjèèjì. Ó ṣe ìyàwó
Nẹ́ẹ̀fà ọmọ aṣọdún.
Ó dà bẹ́ẹ̀ FM láti SARS.
òjùkú ilẹ̀ mọ̀ọ́dàrú káyàtù ẹ bá ń tọ́jú kàdóso tọ́jú Àlàó pàdé mi ìyàrá káyàtù mọ̀ọ́dàrú káyàtù ìyàwó òjùkú.
Òun jáde rí yẹn. Ó lọ bẹ́ẹ̀ olóògbé Ó dà bẹ́ẹ̀ yẹn. FM SARS.
Ó jẹ́ kọ́rù káyàtù
Nẹ́ẹ̀fà ọmọ aṣọdún ṣoṣùà.
ó kọ́ mẹ̀mú náà kábíyèsí báwo lẹ̀ mọ́ àbá ṣòlè bọ̀ ọ̀gá ẹ̀jẹ̀ nǹkan bá náà
Délé fáìtà.
Bàbá òṣọmọ.
Èèyàn nẹ́ẹ̀fà.
ọba tó dà mọ́ lélẹ́yìí kábíyèsí tó ráre kábíyèsí tó já kábíyèsí ní ẹ̀ fáwọn láyè bá àṣẹ ẹjọ́ kí bàbá ojó
Nẹ́ẹ̀fà ọmọ aṣọdún. Èèyàn délé fáìtà.
ẹ bá ń tọ́jú ọwọ́ kó máa gbẹ
Ṣoṣùà. Délé fáìtà.
ẹ tọ́jú ọwọ́ kó máa gbẹ Paso
Nẹ́ẹ̀fà ọmọ délé fáìtà.
ọlọ́gbọ́kùnrin akẹ́fàjẹ́ Paso ẹ stand up, stand up for the champion, for the champion, stand up bàbá.
Ṣoṣùà. Stand up, stand up, for the champion, for the champion, stand up.
Àwọn tí bá sọ wọ́n sábà ìnà sọ pé orin tí bá ń kọ́ kò dálé onírọ̀
Àìsèké orí tí bá ń kọ́ nẹ́ẹ̀fà
Agbára báwọn ọmọ
táwọn kan máa ń jòkó lè rẹwà.
nẹ́ẹ̀fà orí tí bá ń kọ́ kò dé lè já.
Agége kọ̀kọ̀ àìsè
Oní tó bá ń jókòó lé lọ, abesas orí tí bá ń kọ́ kò dé lè já. Nẹ́ẹ̀fà tó bá ń jókòó lé lọ.
ẹ̀yìn tí màmá
Ọba onírọ̀ rẹ̀ o,
Orí tí bá ń kọ́ kò dé lè já.
èèyàn dẹ̀bi dé
Tó bá ń jókòó lé lọ.
àìsè
Tí bá ń kọ́ kò dé lè já.
ọba onírọ̀ rẹ̀ o.
Tó bá ń jókòó lé lọ.
Ìyàwó Ṣọlá sá ni wọ́n pè é o.
Tí bá ń kọ́ kò dé lè já. Bíga bọ́s. Tó bá ń jókòó lé lọ. Nẹ́ẹ̀fà orí tí bá ń kọ́ kò dé lè já.
Ìyàwó Ṣọlá ni ẹ̀ o.
Abisas tó bá ń jókòó lé lọ.
Adífọ́bọ̀lá ènìyàn yín ènìyàn yín ẹyẹ wò ó.
Nẹ́ẹ̀fà tí bá ń kọ́ kò dé lè já.
Bẹ́ẹ̀ ṣe ṣe tọdún tó kọjá làwọn bàgàbà sí ibi tá a ti ṣe yẹn lọ́dọ̀ yín gangan ẹ̀yẹ tún wò ó.
Tí bá ń kọ́ kò dé lè já.
Àwọn tí ò lè wá lọ́dún tó kọjá látún wá kúnlẹ̀ Pasuma làbí jíjí bá.
Wọ́n ń gbogbo lówó. Nẹ́pà
Alùbáríkà fújì yálà bí ló kún gbogbo wọn wá.
Bàbá sọmọ lásán.
Nẹ́pà èèyàn jẹ́jẹ́.
Ẹ̀ṣẹ̀ òjáwé ṣọlá. Ọwọ́ kò máa pẹ́ mọ̀ ṣe. Ọmọ iṣẹ́ ọwọ́ kò máa pẹ́ àwọn jáwé ṣọlá. Wọn gbàgbé ṣọlẹ̀ bọ́ nílẹ̀ yìí o. Ṣọlẹ̀ bọ̀. Ọ̀gá wa. Gbogbo àkọ́mọ́ra ta ló ń bẹ́? Wọn ò fẹ́ jàmbá sí nínú ẹgbẹ́ o. Wọn ò fẹ́ kẹ́gbẹ́ ọjà. Ọ̀gá wa.
Nẹ́pà ọmọdé lè bàtà.
Ẹ jọ̀wọ́ Ọlọ́run mo fi bẹ̀yìn.
Èèyàn jẹ́jẹ́.
Wọn ò fẹ́ jàmbá àsílá. Mo ti bá tó dẹ́mi ìkàpté kan pé tó bá ti rí yín pé kẹsẹ́tù wọn ò fẹ́ jakunlé Pasuma Aláàfin nínú ẹgbẹ́ rárá. Lẹ́ẹ̀ Jasper mi ajá ni.
Àbẹ̀ SARS ojo.
Ó jẹ́ jáwé ṣọlá. Àwọn táwọn kò máa pẹ́ mọ́ṣọ́. Gbogbo ti já eleko. Jáwé ṣọlá ní ìwókò.
Ọ̀dí spanner.
Ẹ tọ́jú ní ìrọ̀gbọ́n ṣọ́nbá.
Tó sì wọlé ń sálẹ̀.
Àwọn tó sọ omi gbígbóná di tútù. Tómi kan bá lóun gbóná.
Jẹ́jẹ́.
Àwọn eléyìí wọ́n sọ di tútù.
Bígàbàs.
Tómi kan bá tó sọ pé òun tútù. Wọ́n á tún sọ di gbígbóná. Kò sí tọ́lọ́wọ́n bá ò lè ṣe. Ó wá gbẹ́gbẹ́ra fáwọn kan. Jáwé ṣọlá ṣáà ní ìwọ́n pé níjà ayé pátápátá.
Ọpẹ́lọpẹ́ dìràn ojo. Nẹ́pà ṣàìdí.
Eléyìí náà dà Paso. Eléyìí náà dà aṣẹ̀bẹ̀rẹ̀ ní wọ́n mú bọ̀ ní wọ́n mẹ́yẹ̀ bọ̀ lápò ní Paso.
Ọmọdé lè bàtà nẹ́pà.
Ó jẹ́ jáwé ṣọlá. Wọ́n jẹ́ ìyẹ̀rú ọlọ́fà ọkọ̀ mẹ́mú náà tó ọkọ̀ rúkà yàtọ̀ lẹ́ bàbá sùn rájù ọ̀gá tájọ́ ń gbọ́ lọ ọ̀gá tẹ̀jú rẹ̀ máa lè ṣe àṣà mo ṣe táyé ṣọ́pìà.
Nẹ́pà ọmọdé lè bàtà.
Olúwa tó sìn ó gbọ́.
Jáwé ṣọlá kúnlẹ̀ àbáka ní kọrin kí wọ́n.
Àgbẹ̀lókè.
Bígàbàs.
Ọmọ ìyàwó ànábì aláàbí ló ń kọrin kí wọ́n.
Ọ̀dí spanner. Nẹ́pà ọmọdé lè bàtà. Bígàbàs ojo. Ọpẹ́lọpẹ́ dìràn.
Òṣù ọmọ kábíyèsí ọmọ tó níwọ̀ ilé ọba lọ́la òkìkí ọlá. Òṣù Adéwálé àtọ́bí 40-50 years kó tó lè jọba ẹ̀kọ́ tọ́lá àwọn eléyìí wọn ní tètè kú kó tó lè jọba ẹ̀ jíwọ́lá àtọ́bí 50 years pẹ̀lú ọjọ́ orí ẹ ó yá lọ́tò lọ́tò àwọn eléyìí ò ní tètè lọ ibà síọ́lá àbáká ọmọ òṣà Adéwálé.
Ìgbádùn club. Jasper délé bàtà. Ọ̀gá nẹ́pà.
Adéwálé onírọ̀yìn ọmọ òṣè bínú.
Kò ṣe é bínú sí. Nẹ́pà.
Délé bá tàwọn èèyàn. Jábà.
Adéwálé onírọ̀yìn ọmọ òbáyọ̀jà o.
Òráyé jẹ́ o.
Ìráyè ìjà o. Àjàdí dájọ́.
Adéwálé onírọ̀yìn ọmọ òráyè ṣó.
Òráyé ṣe.
Ìráyè
Adéwálé onírọ̀yìn ọmọ òráyè ṣó.
Nẹ́pà òráyé jẹ́ o.
ìráyè ìjà o.
Ọgbà ẹ̀kọ́ tó ń gbẹ̀mí ẹrú.
Ṣé mi ní nọ́mbà ṣe é
Lábàáká ọmọ òṣè ṣe bí tẹ̀gúnlé.
Àjàdí Jasper.
Ṣọlẹ́bọ̀ àwọn kan máa lówó àwọn kan ò ní ní.
Délé bá tà. Jasper. Ẹ ti jẹ́ dodo.
Olùṣègùn.
A ní púpọ̀ àwọn kan máa lówó àwọn kan ò ní ní o.
Adégbèrè sọ̀rọ̀
Ara olówó náà báyìí ní tálíkà àti àná sọ. Àwọn tí ẹ̀rù nọ́mbà wá.
ènìyàn dáyọ̀mọ̀.
Gbogbo Ògùn
Ó ti pẹ́ gan.
ewé lókè
Ṣé Pàṣẹ ọjọ́ ẹ̀dá? Alábí ọjọ́ ẹ̀dá ni o. Pàṣẹ lọ́sẹ̀ ká Pàṣẹ àríyá.
Jọ́sọ̀ ènìyàn gbogbo dáyọ̀mọ̀.
Pàṣẹ ṣíkà.
Bọ̀wálé lókè
Lórí òkè Ìwúṣí.
Ọ̀gá ń jó. Ọ̀gá máa ń ṣe fàájì gan.
Bígàlíà.
Èyí àgbẹ̀dẹ tájúdí ní oṣù.
ẹ̀yin ọmọ PFC èèyàn kan Bọ̀wálé
Ó ṣe aṣojú ọba onírọ̀. A ní púpọ̀ máa ń lè ra ẹ̀bọ̀ ṣe.
àwọn tàjọ pé àwọn èèyàn kan.
Ṣọlẹ̀ bọ̀ náà ẹ̀ṣẹ̀ àlàbí ọkùnrin. Ṣé lọ́bà kọ́tí lọ́gá méjì nígboro sẹ́ẹ̀?
Lọ́ọ́ ṣé máa tó èbùjì làwọn
Bọ́ ṣe sọ nìyẹn. Àwọn tèmi ló wí bẹ́ẹ̀.
Ṣé lè mú àkọ́mọ́ ayé mọ̀ṣẹ́? Aṣojú ọba oníwọ̀. Ìyẹ̀rú kan sọ bẹ́ẹ̀. Àjàgbé ní ẹ̀ o. State national ọ̀ṣọ́. A ní púpọ̀ máa ń lẹ̀ máa. Àjàgbé èèyàn ti yẹ̀rù lóòrùn. Èèyàn ti yẹ̀rù lájàgbé. Aṣojú ọba gbogbo onírọ̀. National state. State national bàbá so. Ṣọlẹ́bọ̀ Ọkọ̀yìnká. Ọkọ̀yìnká tó ń ta kóòlù o. Ọkọ̀yìnká ò ní kóòlù o. Ṣọlẹ́bọ̀ Razaki ọmọ bíẹ́.
Òjèrò ògbérò ó máa sanwó ẹrù.
Ibà ṣe ìjọba. Àmọ́ ẹ̀wọ̀n náà mi pàṣẹ.
Àti rálì ó pọ̀ jù.
Onírọ̀ gbogbo onírọ̀.
Ìmọ̀lẹ̀ tó kọ́ fún ìjìlá kàtà tọ́jú Táíwò òjòjòrò. Kíkí champion ọmọ ṣọwọ́n jẹ́. Ilé Jasper àmì àjà ni ó.
Kábíyèsí gbogbo onírọ̀.
Lọ́sọ̀lẹ̀ bá máa ṣe o. Aṣojú ọba onírọ̀. Àjàgbéyàwó ti yẹru. Ẹ̀yà àbí ọ̀rẹ́ sàrà àgàtàgún.
Confidence.
Olúwo nílẹ̀ o.
Onírọ̀ gbogbo onírọ̀.
Confidence gbogbo ẹ̀gbà.
Olúwo ní ẹgbà o. Olúwo gbogbo Togun State. Àmì púpọ̀. Olúwo gbogbo Togun State.
Nẹ́pà.
Ṣọlẹ́bọ̀. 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 Èèyàn jáǹgó ẹ̀ mọ́ṣọ́. Ẹ tọ́jú ọ̀gá wa jáǹgó dáadáa.
Ọmọdé ọdún Abbas.
Nẹ́pà ó pọ̀ jù.
Ọmọdé lé bàtà.
Bàbá ṣàkóńkó náà rè anípúpọ̀ náà o. Bàbá ṣàkóńkó sani òru ọ̀hún ṣe. Wọ́n náà ọ̀gá wa jáǹgó ṣe. Wọ́n náà ọ̀gá wa jáǹgó. Jáǹgó bùtùlù bùtùlù jáǹgó. Number one Ogun State operational progress. Àwọn àgbẹ̀dẹ tájúdí ní ìlókò. Àwọn tìǹbù fẹ́lẹ́ tá a fi kẹ́ ẹ̀mí tọ̀yọ̀ o. Ẹ tọ́jú ọ̀gá wa Nájímù Yásín ìyẹn làbújá ó sẹ́ẹ̀gùn lè fà tó. Ọ̀gá alága fàtà ìmọ̀ṣọ́. Àní púpọ̀ àgọ́ṣẹ́ kòkó ìdánìwọ̀ ọmọ ọmọṣọ́. Olúwo apẹ̀dà lálá o. Olúwo babaláwo onírọ̀ apẹ̀dà lálá o. Ibi tí wọ́n bẹ́ gbèsè iye o, wọ́n máa wà jẹ ẹ̀dán ibẹ̀ òun olúwo. Olúwo adébúbọ̀ adébúbọ̀ olúwo olúwo gbogbo gbogbo state. Ọ̀gá ṣọlọ́bọ̀ ìgbà nǹkan ibẹ̀ wọ́n náà Jango bùtùlù bùtùlù Jango number one Lagos State of national progress Jango bùtùlù bùtùlù Jango èyí ti yẹru ní ìwógo àbẹ̀ ògógó tó ń lọ.
Ọmọ aṣọ ọdún bígàbà.
Àní púpọ̀ àní púpọ̀ ẹ̀ ìṣẹ́jú iṣẹ́ lọ bá a so.
Ọmọ ṣẹlẹ̀ bọ̀ ó dìbò.
Olúwo Lagos State mọ̀ ọ́n ṣe o.
Bígàbà sẹ́fẹ̀ sọmọ.
Àní púpọ̀ náwó owó ṣe bá a so.
Nẹ́ẹ̀fà.
Àní púpọ̀ náwó owó ṣe bá a so. Àní púpọ̀ náwó owó ṣe bá a so. Bàbá gbọ́dọ̀ já ni wọ́n pè yé ṣe, ọ̀gá ti ṣẹ́ ni wọ́n pè é mọ́ ṣe.
Bàbá Líyà ó dìbò. Bàbá Dámìlì ọba dá ènìyàn.
Àtẹ̀tẹ̀rẹ̀ já ni wọ́n pè é mọ́ ṣe. Ó jẹ́ fáìtà ọmọ Jàǹgó nìyẹn o. Ó jẹ́ Túndé agbára ọmọ Tolúwo. Ó jẹ́ fáìtà ó náwó Jàǹgó Jàǹgó Bùtùlù ọ̀hún ọ̀yọ́. Bùtùlù Jàǹgó mọ̀rọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ aṣọ ọdún ó lè mọ̀.
Tulu Jango mọ̀rẹ́.
Ojú èkó wọ́n mọ̀. Nẹ́ẹ̀pà ọmọ aṣọdún olólólò.
Gbẹ́gbẹ́rìgbẹ́rìgbẹ́ gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́ kẹ̀kẹ́rẹ́ lì yé máa gọ̀.
Ìjọba ṣàkó jẹ́. Small Sagudi.
Kẹ̀kẹ́rẹ́ lì yé máa sùn.
Sagudi bàkó jẹ́.
Fàyídà ìjọ tí mo jẹ́ lánàá làwọn kan pariwo. Fàyídà tẹ̀gbà kẹ̀kẹ́rẹ́ lì ayé champion ìyàwó. Oṣù àwọn kò máa gbẹ, oṣù àwọn kò máa gbẹ. Ẹṣẹ́ ọwọ́ kò máa gbẹ, ọwọ́ kò máa gbẹ. Tọ́jú wọ́n mọ́ ìsúlẹ̀ o. Òyìnbó aláṣọ níwọ̀n rẹ̀ ìwé ṣe sílẹ̀. Àwọn bá ṣírí lóko máa nà máa mọ̀ jẹ́. Òyìnbó àwọn kò máa gbẹ, ọwọ́ jẹ́. Bọ́jú lòun yóò bọ́bọ́lẹ̀ dá sọ̀rọ̀. Àwọn kò máa gbẹ. Ilẹ̀ wọ́n sọ léèlélé léèlélé. Àbúrò Káṣíró Mọ́súrù àbúrò tẹ̀gbọ́n Kẹ́ṣíró Mọ́súrù gbogbo Sábó State wọ́n sì. Àwọn alájú sílẹ̀ mọ́tò wọ́n sì máa ń tọ́jú bàbá ọba bàbá ọba Sábó State alága kàsí ẹ̀tọ́jú gọ́fúnà Sábó State alága bàtà ẹ̀tọ́jú sínétọ̀ ẹ̀gbogbo Sábó State alága Sàìdì àti pa ìyẹn náà dá pàṣẹ lóòlùwà mo ti lóòlùwà olófún ẹ lóye ó kí olóhùn fẹ́ pa ó kí olóhùn fẹ́ pa ó ti kí o olóhùn pọ̀ ju pa lọ apá oya àti rí lẹ́ẹ̀kan ẹ ṣe Sabo State. Sabo State wọ́n gbé kéèkì wa wọ́n kàn fowó sí kò sí wàhálà wọ́n ti ẹ̀ gbé kéèkì wa lásán wọ́n appreciate wọ́n ti ẹ̀ gbé kéèkì wa ẹ̀yẹ́ èèyàn ẹ̀rọ àwọn Sabo State wọ́n gbé kéèkì wa.
Ọlámídé wọ́n mọ̀.
Wọ́n tún yà lù sí àti microphone wọ́n ní kí n máa lọ lù yẹn lé kò sí wàhálà.
Bigabas ọmọ big champion.
Àtúnwáṣe. Ẹ jọ ṣé wọn ò fi skul sí ìsìnbàṣọ? Bàbá ṣé wọn ò fi skul sí ìsìn?
Ọmọ mi máa mú lọ. Bigabas ẹ máa lọ.
Ṣé wọn ò fi kú sí sí pàṣẹ? Agbára ṣé wọn ò fi kú sí?
Bigabas máa gọ̀. Ọmọ big champion ọmọ akílẹ̀ l'Amẹ́ríkà gbádì gbádì gbádì. Nẹ́pà.
Ṣéun Computer Village.
Sílé ọmọdélé fighter. Igwe Kútọ̀.
Gbogbo Sabo State. Ẹ ṣe Pasuma.
Aláùsá Bàtíọ̀.
Ẹjọ́ pé sẹ́yìn mo ti jẹ́ everybody ti rí. Ẹ ṣe BBC rẹ̀. Ilẹ̀ BBC yàwó ti Cisco. Ẹ jẹ́ gbogbo Sabo State. Mo appreciate kúnlẹ̀ lábàgàmì Àlàbí ẹ̀ṣọ́ bàbá ọba òṣè gọ́fúnà.
Bigabas díẹ̀díẹ̀.
Ẹ ṣe jẹ́jẹ́.
Ṣe jẹ́jẹ́.
Ẹ ṣe BBC. Amúlùwà ẹnu àásì. Aláṣẹ White Hotel.
Olúwayé mi wá sí i máa jọ láàṣẹ o àwọn àlàbí ogun. Oṣù BBC.
Ọmọ ọ̀tún.
Àwọn ọmọ olúwayé mi wá sí i aláṣẹ wọ́n ṣe tẹ́. Báńsì akẹ́fàjẹ́ o kárí fẹ́ mọ́ra. Fẹ́mi Sam understanding police.
Ẹ̀ẹ́dẹ́gbọ̀. Ráàdì.
Àwọn tìjọba lab.
Èèyàn tọ́mì.
Gbogbo gbádùn squad. Ẹ máa gbádùn squad. Òṣè tọ́ngàn. Gbogbo ẹ máa gbádùn squad. Ẹ̀dọ́ boy. Èèyàn tọ́mìlì fìgà. Àwọn MS lè mọ̀nà. Gbogbo olúwo boys. Ẹ̀dọ́ boy. Èèyàn àfikúnlẹ̀ bábábá. Ó gàrí tó ń gan.
Ojú òkò.
Ó gàrí tó ń gan ọmọ wo ní rọ́bà àṣírù.
Nẹ́pà ọmọ. Ọmọ. Délé bàtà nẹ́pà. Dáàdì.
Ọmọ wo ní rọ́bà àṣírù mi ṣe lẹ́ẹ̀tọ́ gan. Ọ̀pọ̀lọ́ ká mi lù. Ó jẹ́ ká mi lù yí ọpọlọ.
Ọ̀tá ríkọ̀dù. Àgọ̀.
Èèyàn á pè yí àdírẹ́sà. Wọ́n jọ bí ọdún yí àdírẹ́sà gan ni. Ṣòun lẹ́gbọ́n. Ìwọ làbúrò. Ó ṣe ọpọlọ lẹ́ka mi lọ. Wọ́n jọ bí ọdún yí àdírẹ́sà gan ni. Ìwọ ṣe yí àdírẹ́sà ni. Ó yẹ kí wọ́n máa kẹrun ni. Ẹ̀gbọ́n ṣe yí àdírẹ́sà. Èrò ló yẹ kí wọ́n máa kẹ̀. Ó jẹ́ wọn ọpọlọ jẹ́ ká mi lù. Mọ̀ tó náà ṣe wọ́n lẹ́rọ̀. Ẹlẹ́ran tó jẹ́ ká mi lù yìí ọpọlọ.
Bígá Bass. Ọmọ
Ẹ tẹ́sán mọ́ náà. Ẹlẹ́ran tó jẹ́ ká mi lù ẹ̀. Sọ́ńtọ́rọ̀ jíjọ́ bá tún máa o.
Bígá Bass èèyàn ní.
Ìbá síra bàgà ọmọ ìjọ tọ́ngàn.
Yéèlú.
Ó jẹ́ wọn ọpọlọ mi ká mi lù.